Gangan làǹtí Àdùfẹ́ ń ṣe tó ń dùn wọ́n. Wọ́n ní síkà sọ, wọ́n lọ yẹ sọ, wọ́n lóúnjẹ tẹ́ ń ṣe fáwọn, wọ́n ní ti yàgbàyàgbà ni. Wọ́n lọ sì fẹ́ jẹ oúnjẹ Ìbàdàn. Wọ́n ní ìdí tán ṣe fẹ́ ta sí àwọn Renix Connect.
Renix Connect nù.
Ah, ọ̀rọ̀ wọn ṣe wà yé mi bọ̀, mo ti bá yín bẹ̀ wọ́n, mo ní kàn fọwọ́ nu.
Àwọn kan tẹ.
Pé màá ṣe kí ni?
Wípé àtúnṣe á wà.
Irọ́ o, tó bá ti jẹ́ yẹn nìkan máa lọ Renix Connect.
Ah,
Àwọn kan tẹ béèrè pé ṣé Ìbàdàn ni mí ni àbí fẹ́ máa ẹ má béèrè ìbéèrè.
Ṣe rí?
Ẹ sábà mi lẹ́sìn Ìbàdàn yẹn.
Kò ní yí àwọn èèyàn lẹ́nu, ayé gbẹ̀ngbẹ̀, kò ní yí àwọn èèyàn lẹ́nu pé ọjọ́ kan ọ̀yìngbà tí mo bọ̀ láti Qatar, àwọn Ghanaian kan wá ní transit, mi mọ ibi tọ́nà ti ń bọ̀, wọ́n ṣáà land sí Qatar. Bá a ṣe wá ń bọ̀, wọ́n fojú Nàìjíríà wè mí. Wọ́n rí i pé ìjà kan wá ṣẹlẹ̀ ní airport yẹn, wọ́n wá rí i pé yín àwọn Ghanaian lèmi wà, àwọn ọmọ Nàìjíríà wọ́n rò pé à ṣé bí Nàìjíríà lèmi, wọn láwọn ará àdúgbò mi nìyẹn.
Àdúgbò nìyẹn.
Wọ́n ní àwọn ilé lèmi àti wọ́n jọ ń bọ̀.
Àjọ ń bọ̀ ni.
Nàìjíríà lẹ́yìn ń lọ, Ghana lèmi ń lọ. So nítorí ìdí èyí, ọmọ Nàìjíríà ni mí, ṣùgbọ́n àwọn Ghanaian ni màá tẹ̀lé, tọ́ra àjọ ń lọ lé ni. Ibi tí mò ń lọ ni pé kò ní yà wọ́n lẹ́nu pé tí Ifẹ̀ bá tó báyìí, tẹ́ ẹ rí Ìbàdàn tó tó báyìí.
Ìbàdàn ní lọ.
Mo sì ní 70% assurance pé Ìbàdàn lẹ́tọ̀ sí lẹ́yìn.
Ìbàdàn ní lọ.
Tọ́rẹ́ ẹ lè sọ̀kan Ìbàdàn ju ti Ifẹ̀ gan lọ.
Ìjọ kan mo sọ fún ọmọ kí màmá ẹ ṣẹ̀mí lẹ́sẹ̀ kan gbà tá a kiri akílà wọn ṣe.
Màmá rò pé
Mo lọ gbá bọ́ọ̀ ní Renaissance High School.
Ah, ẹ ti lé ní ẹsẹ̀ lágùgù.
Dáàdì wa mú wa, wọn á sọ aṣọ wa pọ̀ pé ká máa lọlé. Ẹ wá rí wa, ẹ bá bẹ̀bẹ̀. Mo rántí ọ̀rọ̀ yìí, mo ní mo rántí lágùgù.
Màmá rò pé irú ìtàn wo lè àtọ́ Renaissance Agugu.
Renaissance Agugu.
Ṣé ẹ mọ̀ pé ó níbi kọ̀rọ̀ kan téèyàn lè gbà lọ sọ́wọ́ òkè?
Bẹ́ẹ̀ni.
United lẹ́tọ̀ọ́ lọ fi já.
United láti òfin já.
Ẹ bá kó United, ọ̀nà kan tó yá, transformer kan bẹ́ẹ̀ junction school United yẹn, ọ̀nà abẹ báyìí ọ̀nà sọ́nà community.
Community ni.
Àgbàbẹ̀jà Lágẹ̀lú.
Ṣùgbọ́n gbogbo Lágẹ̀lú àtọ́ lọ́gá gbogbo wọn ládùúgbò.
Ẹ jẹ́ àkáwọn ará ilé kí wọ́n lè mọ̀ pé àti dé tó ayé wẹ̀wẹ̀, ẹ kí ẹ fáǹsì yín.
Akí.
Kẹ́ wá sọ fún ọ pé mo rántí ọjọ́ kan, bọ̀bọ̀ kan bẹ̀, oní tíátà ni. Ó kàn jí láàárọ̀ ọjọ́ kan, ó lẹ́yìn fáǹsì mi, mo broke o. Ah, eré ni àwàdà ni, eré ni àwàdà ni, wàhálà bá fáǹsì ṣe dáwọ́ fún nìyẹn ṣá. Ó ló ń believe pé àwọn tó ń gbóhùn wọn nífẹ̀ẹ́ òun.
Ok, ó ti yé wa.
Òun wá rí i pé òun broke lọ́jọ́ yẹn, ó lóun dẹ̀ máa sọ fáwọn fans òun pé òun broke. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan, DJ Babs J, wọn wá síbi iṣẹ́ láti yẹ ọjọ́ yìí, ṣùgbọ́n wọ́n máa wá lọ́la. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn méjì kan, Grandma lamẹ́ríkà àti Alájà Dáúdù, wọ́n sì fowó oògùn ránṣẹ́ sí wọn.
Adúpẹ́ lọ́wọ́, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ wọn, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣe rí i pé oògùn ni o? Àwọn méjì yẹn, Grandma Amẹ́ríkà ní ẹ bá ń fún lówó oògùn, Alájà Dáúdù, ìyá àdínní QH Radio, àwọn náà fún DJ Babs lówó oògùn.
Wọn kúrò tilẹ̀ tó ń káàkiri.
Wọ́n ti àníkù yìí ní tiẹ̀ sọ pé ká fi ilẹ̀ mú ní ibú lówó ni ẹ ti ń ta ẹ, wọ́n ní kí n sá fi wọ́n lọ́rọ̀ ilẹ̀ DJ Babs ilẹ̀ sọnù ni.
Ṣé wọ́n ṣe síkì wọn lè lọ gbowó lẹ̀?
Ṣẹ́gbọ́n, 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 ṣẹ́gbọ́n.
Ọlọ́mọ ti jẹ́ kó gbowó wọn.
Ṣe rí ebe ẹlẹ́yìn ò tẹ̀lé ẹ̀ bọ́ dá sí mọ́ ni.
Irọ́, àwọn owó kan wà.
Ilẹ̀ Frankfurt, ilẹ̀ Spain.
Àwọn ilẹ̀ tí ò lè bọ́ sí láéláé.
Iwájú Tottenham.
Ṣé mo fẹ́ gbàdé máa sọ̀rọ̀ sí ẹni wọ́n lówó ńlẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ṣe ti.
Ẹ owó tó nílẹ̀ yẹn, mo gbọ́dọ̀ support wọn kó torí tó wá kọ́ sí ojú.
Ẹ lè gbà mbẹ́.
Bóòlù yóò yọ sọ pé iwájú ọ̀dọ́ ibi tí kánópì yẹn wà, àwọn ò yọkù, àwọn ò dẹ́kẹ̀, àwọn ò kọ́lé lórí.
Ẹ Àní DJ Babs náà fẹ́ ta ilẹ̀ airport London.
Ní London.
Heathrow airport. Mo ní ha, ẹ ṣe dáràn mọ́ kékeré báyìí tó ayé gbẹ̀ngbẹ̀. Ẹ̀yin lẹ̀ làwọn fans.
Wípé ẹnu nípa láti gbọ́ pàǹkà ṣe bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ̀ làwọn fans yín, àwọn fans yín dẹ̀ nífẹ̀ẹ́ yín, wọ́n dẹ̀ believe pé ntẹ́ ẹ bá fẹ́, ẹ lè sọ fáwọn.
A gbọ́dọ̀ sọ
Torí ọdún tẹ̀yìn ọba ok, ẹ̀yin ẹ̀wò tó ṣẹlẹ̀ sẹ́yìn àtàjà àdùfẹ́ lálẹ́ àná.
Àbí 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 o.
Ẹ fi yẹn ṣàpẹrẹ.
Èmi mo sọ yìí láwà, ṣùgbọ́n lè máa láwà.
Ṣé
Kódà.
Síbẹ̀síbẹ̀ ètò ní gbìjà tí àdùfẹ́ mi abádé.
Bẹ́ẹ̀ni.
Ah, Alájì, èmi kò ń sọ̀rọ̀. Ẹ má jẹ́ wáyé ẹ̀jẹ̀ torí Ọlọ́run ní ìlọ́wọ́lọ́wọ́ ọmọ búrọ́kì.
Ẹ̀yin lẹ́ lọ fáǹsì ká tó bọ́ sínú agbami ètò.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó ní nǹkan tẹ́ fẹ́ bí wọn?
Àpò ní nǹkan tá a fẹ́ bí ó ní nǹkan tá a fẹ́ sọ.
Ok, ẹ bí wọn, ẹ̀kọ́ fẹ́ sọ ni.
Fẹ́ sọ ni.
Ẹ̀yin nìkan àbí Káyọ̀ àti Àdùfẹ́ kú?
Àwọn méjèèjì, ṣùgbọ́n ọ̀nà fún tèmi ó tún wà important.
Ok.
Ṣé ẹ sì mọ̀ pé mi náà ní í sìn?
Ok, ṣíṣe yẹn nìkan náà problem.
A kí gbogbo ilé pátápátá wa, kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa lórúkọ Olódùmarè tí ó lọ́jọ́ tó tún fún wa lọ́jọ́ lọ́jọ́ tòní. Adúpẹ́ o, adúpẹ́ pé ó tún dá wa sí lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ kójọ sọ̀rọ̀ lánàá tá a jọ ṣe, tá a jọ lọ, tá a jọ bọ̀, tí wọn ò sí mọ́ lọ́jọ́ tòní, ṣùgbọ́n àwa dúpẹ́ tiwa pẹ̀lú orí ọ̀fẹ́ tá a tún nígbà pé a tún dé sí orí ìkànnì yìí o, ìkànnì wa, ìkànnì QH Radio. A tún ti dé lórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Àwa kí ẹ̀yin bàbá wa, kí ẹ̀yin màmá wa o, a kí gbogbo ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, gbogbo great grandmother pátápátá la kí o, gbogbo ẹ̀yin silent listener pátápátá la kí, gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ wa pátápátá, a kí i pé ẹ ṣé o, ẹ kú àdúró tí lágbára Ọlọ́run bá òkè Ọlọ́run nípa náà fi àárín wa tó ti dé sórí ètò yín, ètò wa lẹ́ẹ̀kan sí, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbẹ́jú tó gbìmọ̀ sí Ayébọ̀bọ̀. Kí aláyé tó máa bọ́ sórí ètò bá máa ṣe máa bẹ́tò láti polówó, wọ́n ní ẹnu oníkan láti ń gbọ́ pọn. Adúpẹ́ o wípé gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń náwó sí wa, gbogbo ẹ̀yin fans wa pátápátá, àkì pé ẹ ṣé o, ojú ò ní tìyìn, ojú ò tìyìn rí, ojú wà ní tìyìn lónìí, kò ní tìyìn lọ́la lágbára Olódùmarè.
Yányán. Àmín.
Pàápàá jùlọ oṣù July, Alájì, oṣù July mo máa ń gbàdúrà pé oṣù July mo máa ń gbàdúrà pé ká máa rí oṣù Ká lò tán.
July tó tán. So ẹ fẹ́ ṣé pé àwọn fans yìí ṣe yín lóore July?
Wọ́n ṣe bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ, July wọ́n ṣe wá ní òre.
Ó dà pé June stroke July.
June stroke July.
Stroke July wọ early July yẹn.
Early July.
Ok.
Àwọn fans ṣe wá Ojoojúmọ́ ni Alhaji máa ń dúpẹ́.
Wọ́n ṣe yín lóore, ẹ ṣúọ̀.
Ah, Alhaji Ayébọ̀bọ̀, àwọn fans fún yín lówó. Ah, inú wa máa ń dùn pé pé yìnyín kẹ́ni ó ṣe mí ẹkúṣẹ́ ló sì mórí ya, wọ́n ń kí wa kú iṣẹ́.
So ẹ fẹ́ sọ fún fans yìí pé ẹnu gbẹ báyìí?
Pé ẹnu ti ẹnu ọ̀nà fún ti gbẹ. Ọ̀nà fún.
Ọgbẹ.
Ó ti gbẹ, ọ̀tọ̀ ní kẹ́nu gbẹ.
Ẹ fẹ́ kan Ẹ fẹ́ kan fans yìí dáṣe lówó.
ọ̀nà fún gbẹ. Ẹ kọ́ dáṣe wa lówó. Wọ́n ní ẹ ó wà ní Bíbélì gan pé kalẹ̀kùn, a ó sì fún ọ, béèrè, a ó sì fi fún ọ, wá kiri, ìwọ yóò rí. Torí èmi nígbàgbọ́ pé iléeṣẹ́ QH Radio, àlùbáríkà àti orí ọ̀fẹ́ méjèèjì yẹn.
Kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ kíwèé àwọn fans náà ni.
Àwọn fans ni.
Àǹtí Àdùfẹ́, Ayé bọ̀bọ̀ ti sọ nǹkan tán fẹ́ o, kò sẹ́yìn ń bẹ̀ o Táwọn fans bá fẹ́ mọ̀.
Sá. Tá a fẹ́ náà.
Mo pé ẹ mo ẹ pé bí ògùn bá ti fún wa ló báyìí, ẹ ti máa ń kọ́kọ́ ṣe kọ́tì, á gbowó lọ́wọ́ wọn.
So ẹ fẹ́ gbòòrò Ajírọ̀bà lọ́sàn-án yìí?
Àgbà.
Ẹ̀yin méjèèjì.
Àgbà àdárúkọ girama.
Ń bọ̀dọ̀ Abẹ́ tiẹ̀ mọ abẹ́ fẹ́ mọ tax àwọn èèyàn.
Àdárúkọ agbọ̀rọ̀dùn. Àdárúkọ agbọ̀rọ̀dùn àti yèyé àwọn òfowó àtàránṣẹ́ mo mọ̀ àdùfẹ́ mọ́ ìṣe nǹkan tí ó lè fàyè bọ̀ bọ̀ o.
Ẹ jẹ́ bá yín wo àwọn tó wà lórí ìlà.
Àgbọ̀dọ̀ wọn ní àkàtà.
Ah, mọ́mí wa Mrs. Ọmọwùmí Ògúnlẹ́yẹ, ọ̀la ní birthday wọn, tá a máa kí wọn. Ọ̀la ní birthday wọn. Ibi ẹ̀yin ẹ̀ sì kéwù lọ́la, ewu tá a sọ ibi tẹ́ ti náà nìyẹn.
Alhaji, mọ́mi wa ti ń gbọ́, ẹ jẹ́ ká tè sọ pé èmi kọ́ ní nkèwì. Alhaji, èmi kọ́ ní nkèwì, ẹ jẹ́ kí léwì ò kéwì. Ẹ jẹ́ kí léwì ò kéwì.
Ok, now n tí ẹ fẹ́ sọ ni pé
Alákọ̀ọ́kọ́,
tí n bá gbọ́ yín dáadáa.
June mọ́ July, oṣù tó dáa ni. Àwọn fans wọn inú wọn finúfinú wọn kàn ń
Wọ́n kàn fún yín lówó, wọ́n kàn fún yín lówó.
Kúṣẹ́ inú wa dẹ̀ ń dùn pé how wow, kí wọ́n yẹ pé inú wa tún wá ń dùn lásán pé a tún wá dúpọ̀ lọ́wọ́ ẹ̀ tán fún tó fi ń jíṣẹ́ torí àwọn tán fún àárín hàn àkànkẹ́ mọ́mí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò ẹ mọ́mí kìíní kan agbọ̀rọ̀dọ̀, ẹ káàbọ̀ ẹ̀mí kìíní kan ẹ ayájúrọ̀bà eléyìí Ọ̀túnba àkànkí wọn ní àwòrán táwa ń kí, ṣùgbọ́n látàrí pé ẹ channel tó fi rán tó fi ń jíṣẹ́ fáwọn náà, àtúndúpẹ́ fún channel yẹn náà, ìyẹn ni Alhaji kò tó fi rán.
Kìíní kan. Tó Ẹ̀yin fans wa, ní táwọn ayé bọ̀bọ̀ ń sọ ni pé
Bẹ́ẹ̀ni. Àtàtì Àdùfẹ́ àti DJ Babjé.
Mo rí pé ẹ ti lọ́ wọn máa ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ọjà ṣe báyìí.
Bí òró tilẹ̀ ti rán àwọn
Mo fẹ́ ká ṣe báyìí, mo fẹ́ ká ṣe báyìí.
Àwọn onílẹ̀ sọnù.
Ẹjẹ́ ayọ̀ DJ Babjé kú lónìí. Àwọn ò sí duty pẹ̀lú yín.
Àwọn onílẹ̀ sọnù.
Ẹ jẹ́ kí wọ́n fẹnu ara wọn béèrè tó bá dásìkò tiwọn.
Àwọn dábàá.
Ẹ̀yin fans, orí Ajírọ́badẹ̀ ni ayé bọ̀bọ̀. Èmi ò tiẹ̀ wá fẹ́ ká fún ẹnìkan ní orúkọ pé number one.
Bẹ́ẹ̀.
Ayé bọ̀bọ̀ sọ pé àwọn àti àǹtí Àdùfẹ́
Wọ́n ṣe máa ń ṣe kọ́ọ̀tì yẹn ká wọlé ní street.
Wọ́n lẹ́nu gbẹ, wọ́n làwọn fẹ́ kẹ́yìn fans kẹ́ ẹ̀ dáṣe àwọn lówó. Ok, iṣẹ́ tí wọ́n sọ nìyẹn, ṣùgbọ́n ẹlẹ́ẹ̀dúpẹ́ náà ti ṣe fún yín sẹ́yìn.
Ah, June, July, Alhaji, àdúpẹ́.
Àmọ́ lórí.
Ẹ̀yin fans ó dọwọ́ yín o.
Ìyàwó mi gan sọ pé why my stomach is coming out, mo ní pé àwọn Fans ní.
Owó wọlé. Owó wọlé ni.
Mo ní I don't doubt it.
Tó iṣẹ́ táwọn ayé bọ̀bọ̀ rán mi nìyẹn pé wọ́n lọ fẹ́ rówó ẹ̀yin fans pé kẹ́ ẹ dá mi tútù sáwọn lára pé ẹnu gbẹ o. Àwọn búrókì àtàntí àdùfẹ́ ní o.
Àbúrò.
Wọ́n ní ẹ fáwọn lówó o. Tó ṣé àlọ́ kéwì.
Ajá lọ kéwì ká tó lọ sí
Àbẹ́ kò pè.
Ká tó lọ sí Rennis.
Lẹ́ẹ̀kan.
Rennis ẹ̀ múlá kí n máa gbọ́.
Torí tí gan ìwà ní pèrè lónìí, alákòóbá ni yín ni, torí tí gan ìwà ní pèrè lónìí.
À ń polówó ọjà ní, À ń polówó ọjà ní Aláàjì.
Ìbàdàn oníbàjẹ́ o. Aláàjì, tí ìbá ṣe wípé.
Àbọ̀ àkí gbogbo ẹ̀yin èèyàn o.
Wọ́n ní ẹ má pìlẹ̀ ẹ̀.
Lẹ́ẹ̀kan sí, mo tún kí mọ́mí wa pé wọ́n kù múra bẹ́ẹ̀ di ọ̀la, Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ láti Èkìtì. Wọ́n ní kí n ṣàánú ayébọ̀bọ̀. Mọ́mí kan sọ pé ayébọ̀bọ̀ èkéwé, ẹ dákun, ẹ máa fa ayébọ̀bọ̀ lẹ́ o.
Aláàjì, tí ìbá ṣe wípé ẹni tó ń rà á lọ̀gá ẹni tó ń tà, ǹbá ní kẹ́ ẹ má play advert rẹ nísìnyẹn lé nítorí ayé bọ̀bọ̀. Àmọ́ tí ẹ bá play náà, owó ò ní wọlé.
Irọ́ tó ti àṣẹlẹ̀ ni pé Ẹmọ tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ẹ̀ ní parọ́ fún yín, ayébọ̀bọ̀ tí kò bá rẹ́ ní lónìí. Èmi ò ní bílẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Èmi kan, ẹ jẹ́ wá dínkù kìbìlà táìmì jáde.
Bẹ́ẹ̀ ni, òun ni ẹ play.
Torí ibi tọ́rọ̀ ń lọ yìí.
Àmọ́ Aláàjì, tó bá jẹ́ pé
Àṣìbá wọn polówó ni o.
Tó bá wá jẹ́ pé àwọn gangan náà ti wò pé jẹ́ ń tawọ́ sí wọn, á wò pé torí àǹtí Àdùfẹ́ ni wọ́n ṣe play advert mi, ìní tawọ́ sí wọn mọ́.
Ẹ kẹ́ ẹ kújọ kó bára yín, káàbọ̀ kẹ́ ẹ jọ kó bára yín. Ìlú wo la lọ lọ́sàn yìí?
Ilé ọ̀rọ̀gún ni o.
Àwọn ọ̀la.
Ìlà ló lẹ́mu.
Abájọ ayé bọ̀bọ̀ mẹ́mú lánàá.
Unlike it.
Ọ̀yẹ̀ ẹ̀jẹ̀ àlọ́, ẹ̀jẹ̀ àlọ́ ọ̀la.
Akọ́dá ayé àmọ̀rìbá o. Àṣẹ̀dá ayé àmọ̀rìbá o. Olódùmarè, ọba tí ń jẹ́ mi ni. Ọba tó tún pa wọ́n mọ́, tó tún ní àmọ́ abẹ lọ́jọ́ tí tòní.
Kí ni o?
Ọba ńlá làwọn fọpẹ́ fún o. Ọba tó dá wá sí. Ọba tí ò jẹ́rọ̀gùn ìdìde ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú wa. Olódùmarè, ọ̀sẹ̀ ẹgbẹ́ ọ̀gá ṣe kábíyèsí fọba àwọn ọba. Mo wá fi kíkí Olódùmarè, mo fi kí gbogbo ẹlẹ́ pátápátá o. Pẹ́ẹ́kú lé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs apá kìíní. Ó tún ti balẹ̀ gùdẹ̀, kẹ́ ẹ wá nǹkan fi ìdílé kẹ́ ẹ máa bá wa lọ. Gbogbo ọmọ Ìlá Ọ̀rọ̀gún tí bá wà bẹ́ẹ̀ ní kalẹ̀, mo ní ẹ̀ máa sáfìrà. Ìlá Ọ̀rọ̀gún ọmọ ògòyè kọlá o. Ìlá lọmọ akógun wọkọtọ. Ìlá lọmọ akówórògùn. Ìran bàbá yẹn ò ní kówó rẹ̀ rú nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Ọmọ akówórògùn ní bàbá yẹn ò ní kówó rà dé. Ẹ̀yìn lọmọ ewúrẹ́ ìlà tí ń jẹlẹ́sẹ̀ gbàgede. Àgùntàn láà máa jẹ ní gbangba oko nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Àkùkọ gàgà lódì kíkọ́ lálẹ́dẹ̀ ìlànìjà ọjọ́ sí. Ńtẹ̀wétẹ̀wé o, tẹ̀wétẹ̀wé ní bàbá yín lọ́rẹ̀ èèyàn ọkọ̀ níjọ́ ọjọ́ sí. Ìlà o, ìlà ọmọ ìlà o, Ìlá Ọ̀rọ̀gún tí ò gbọ́dọ̀ mẹ́mu nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Torẹ́mu lọ́wọ́ yìí dàgbà, ẹ̀ ò gbọ́dọ̀ lẹ́mu. Ògìdàn lọ́wọ́ yìí dàgbà, ẹ̀ ò gbọ́dọ̀ mẹ́mu ògùrọ̀ nínú ilé àwọn bàbá tó bẹ́yìn náà mọ́. Ìlá Ọ̀rọ̀gún ọmọ Ògóyè Kọ́lá o, lọ́ọ̀ ní mọ́rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí àbẹ́ ẹ fẹ́ sọ̀wọ́n ayọ̀ ọkọ̀tà bí kejì, ẹ kàn sí wọn nílé iṣẹ́ QH Radio, ọmọ báyìí kéèkì lé bàbá àti yẹyẹ tó bẹ́yìn náà mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pẹ́tọ̀ wò ládùn ọbẹ̀ ìtọ́wò la mú wá fún yín. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ ṣayẹyẹ kan, á bá yín kérékì lé bàbá àti yẹyẹ ilẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́. Ǹjẹ́ bàbá wá bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín létí. Ńbẹ́ mi là dùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí. Aládùúfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ ni. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin, olórí ọmọ ni. QH Radio International Center lè èmi kúkú ṣe happy birthday in advance sí màmá wa Wùmí Ògúnlẹ́yẹ. Happy birthday to you in advance.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la ní sọjọ́ bí ẹ̀yìn àwa bá yín láyé, abá yín láyé rere ní lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Girama àfin ẹ̀kọ́ ayẹyẹ ọjọ́ bí yín èyí tó ti kọjá lọ.
Èyí tó kọjá.
Happy birthday to you. Gbogbo ẹ̀yin fans wa pátápátá làwọn ń kí gbé ẹnu gbẹ àníjọ owó ẹ̀kọ́ sí wa lóní pẹrẹwu. Gẹ́gẹ́ báyìí bọ̀bọ̀ ti sọ, bẹ́ẹ̀ bá fẹ́ kọ́ jẹun gidi nínú ilé, ẹ tàwọ́ sí wa. Bẹ́ẹ̀ bá ti tàwọ́ sí wa, ọ̀fun wọn gẹ̀ ni mo kúkú sọ.
Tún wá ló kọjá àyè wọn, wọ́n tún lọ sí Renis Connect.
Àbí.
Bẹ́ẹ̀ rí i pé wọ́n ti tẹ̀tọ̀ lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀.
Oníjẹun lálẹ́ yìí ni mo sọ.
Ọ parí.
Tẹ̀bí tara tójú lọ́mọ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ẹ jẹ́ kí a lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sí orí ìlà.
Táwa ti kí wọn tá ká bọ́ sórí ètò, Aláàjì ìfẹ́ sọ̀rọ̀, ká bọ́ sórí ètò.
Ẹ fẹ́ sọ̀rọ̀, ok, ó ti tán, kákan mọ́ lórí ètò tààrà.
Ká mọ́ lórí ètò ní direct.
Ok, now ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ibi tọ́rọ̀ dé dúró báyìí, ẹ jẹ́ kí á kí gbogbo àwọn tó ti wọlé. A kí Mrs Susan Ogunaike láti California.
Ẹ jẹ́ á kí wọn o. Ẹ káàbọ̀ mà.
Ìpè wọn káàbọ̀. Adẹ kí mọ́mì wa Mrs Abimbola láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà.
Wọ́n ní àwọn kí gbogbo lé o. Ìpè iléeṣẹ́ QH ò ní bàjẹ́.
Gbogbo ilé kí wọn o. Àmì Ọlọ́run.
Mọ́mì wa Mrs Abimbola tó àwọn ayébọ̀bọ̀ lẹ́nu gbẹ́ o, wọ́n ní ẹ̀ta ọ̀sán wọn. A kí mọ́mì wa, wọ́n ní tẹ̀síwájú Aláàjì Ayébọ̀bọ̀ àtàntí Àdùfẹ́ orúkọ ok, Mr Afọlágbadé Olúmúyìwá.
Olúmúyìwá.
Ajírọ́bà one.
One.
Ajírọ́bà Ayébọ̀bọ̀ àtàntí Àdùfẹ́ ní kẹta ọ̀sán wọn. A kí n pé ẹ káàbọ̀ sórí ètò náà. So lẹ́yìn ìgbà yẹn, ibi táwọn èèyàn máa ń pọ̀ sí rè, ayé gbẹ̀ngbẹ̀, ibi yẹn máa ń pọ̀ sí rè.
Bẹ́ẹ̀ni, plan A lélẹ̀.
Bẹ́ẹ̀ni. Good afternoon, mo kí gbogbo lé o, Alhaji Ayébọ̀bọ̀ àti Àdùfẹ́ àpò kìnìún kan. Mọ́mì wa Mrs Adéwùmí FB láti Adó Èkìtì.
Èkìtì.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí Mr Ọlá láti Houston, Texas.
A kí wọn
Wọ́n ní àwa nìyẹn o. Mr Ọlá, wọ́n ti kí wa. Grandma àfin, wọ́n lọ kí gbogbo lé.
Gbogbo lé ń kí wọn.
Grandma àfin abínú sí lórí ètò lánàá.
Bẹ́ẹ̀ni.
Abínú sí lórí ètò lánàá nígbà tí àwọn ayébọ̀bọ̀ sọ fún mi pé níjẹta táwọn ṣètò lọ́wọ́, wọ́n lè sọjọ́ òbí pa kì í mo ní ha, grandma ò sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Grandma àfi àwa gan ló yẹ ká fáìní yìí.
Èmi kan tún ní Aláàjì ẹ yẹ message bóyá wọ́n ti send ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo tún wá rí pé message tán sẹ́yìn náà ni pé àmúṣe birthday láàánà ẹ̀ kí mi, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, for the fact pé jẹta lẹ ṣe àbíjẹrin.
Bẹ́ẹ̀ni, àdẹ̀kí wọn lórí ètò.
Àtúnkì pé ṣètò kú àṣekù birthday yín.
Ẹ fi kan bẹ́ẹ̀ di wa ránṣẹ́ grandma àfin.
Grandma àfin, lágbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmín, àmín, àmín.
A kí mọ́mì wa ipe wọ́n káàbọ̀ sí orí ètò yìí, ìyẹn Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ láti Èkìtì. A kí wọn pé wọ́n káàbọ̀, wọ́n dẹ̀ kú ìmúra birthday tọ̀la. Ẹ̀ pé màmá ti filẹ̀ fún wa àdègbàgbé ayé kò tọ́, àwọn náà ti wọlé bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ó káàbọ̀ sórí
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mrs Josephine Òbídípẹ̀, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Ajírọ̀bà náà tó wà níbí, Mr Abuki, Mr Ayébọ̀bọ̀ ọ̀nà fún ní ọ̀nà Mr ọ̀nà fún náà ti fẹ́ fún yín sí. Mo ṣe ń wú yẹn gan-an, á fẹ́ padà wú yẹn
fún
ọ̀nà fún yẹn, á fẹ́ padà wú ibi tọ́rọ̀ ń lọ. Akímọ́mi wa Mrs Margaret láti London pé mọ́mi káàbọ̀ sórí ètò yìí. Akí grandma o, grandma láti Lagos Island, ọ̀nà tí wọlé sórí ètò. Àǹtí Mariam láti orílẹ̀-èdè Egypt, àkí àwọn náà káàbọ̀. Mr Ajibola, a silent listener, Alhaja Animashaun, àwọn náà ti wọlé. Mr Rafiu Ismaila láti China, Alhaja Bùnmi, ìyá àwọn èwe àti ìyá àwọn boys àti Mọ̀dínà, àkí wọn pé wọ́n káàbọ̀
sórí ètò.
Great grandma wa, great grandma, àkí wọn káàbọ̀ láti ìlú London náà, Great Britain náà ni. Ẹ ṣé gan ni, great grandma. Mr Seun látàgége, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Agége lọ̀gá wà, a dẹ̀ kí Mr Adéwùmí náà káàbọ̀ láti Amẹ́ríkà. Ìpè lágbára Ọlọ́run, ojú òní tí yẹn káàbọ̀. Àǹtí Òrékè àwọn náà ti wọlé. Àǹtí Òrékè tí wọ́n ti wọlé, wọ́n ti wọlé sórí ètò yìí. Àkí àǹtí Òrékè ìpè wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn.
Àwọn ní Erelu QH Radio. A dẹ̀ kí Mr Yomi Ọláyọríjù láti North Carolina ní Amẹ́ríkà. Akí ambassador láti South Africa.
Akí wọn káàbọ̀.
Akí engineer Akínọlá Ọlọ́wọ́ bọ́tìnì láti Àbújá pé wọ́n káàbọ̀.
ọlọ́wọ́ bọ́tì.
Mr Benjamin láti Maryland lamẹ́ríkà. Mọ́mí wa ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn káàbọ̀.
Bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, á mọ̀ kí wọn. Ọ̀rọ̀ tá a sọ lánàá.
Ẹ já padà ọbẹ̀, mo gbọ́ àwọn kan ti kànlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta.
Ok, ẹgbọ́n tó ló tó lóró.
Àwọn mẹ́ta kan ti kànlẹ̀kùn.
Ẹgbọ́n tó kẹlẹ̀kùn.
Ẹ já jẹ́ wọn wọlé.
Tó Okay, 20 minutes, okay. Mrs. Taiwo ni.
Ok.
Mrs. Taiwo. Ah, ẹ pàtẹ́wọ́ fún great grandma. Ẹ kọ́ pàtẹ́wọ́ náà, ẹ pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jọ, ṣé mo lè play fídíò tẹ́ fi máa gbó bí àkókò àná fún yín kẹ́ ẹ kọ́ bẹ́ẹ̀?
Alhaji, tá a fi bẹ̀rẹ̀ ètò kọ́yìn, Alhaji.
Ẹ sọ pọ́ lọ.
Àtijọ́ sọ̀rọ̀ ọba náà. Ọ̀nà tá a dẹ̀ gbà jáde bá gbogbo ọ̀nà tí mo ń sọ náà, ẹ tún mú mi ọ̀nà míì tí màá gbà jáde sí Lágelú.
Ẹ kọ́kọ́ Ẹ tún pàtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí. Great grandma ní àwọn ọ̀fẹ́ kẹ́ ẹ kúrò lórí ètò. Wọ́n náà ti send owó sí, wọ́n ti send owó sí yín báyìí.
Ẹ ṣeun máa, great grandma.
Great grandma láti UK, wọ́n náà rí pé tá a bá ní àpò lórí ètò yóò mọ̀ pé Great grandma ti send owó sí, bó ṣe ń wọlé òun náà mò ń sọ fún yín.
Ṣe ráwọn ìyá wa. Adúpẹ́ o,
Great grandma ti send owó fún yín o. Wọ́n ní fún yín lówó.
Ẹ ṣeun ma. Ojú òní tí yín máa. Ẹ ṣeun ma.
Ọlọ́run ló ní ọjọ́ kí bẹ́ẹ̀ ṣe gbọ́ tó lólólólóló nǹkan ẹni kí n wo bẹ̀ ẹ̀ kọ́ tó wọlé náà.
Ojú òní tí great grandma láti Great Britain. Ẹ ṣeun máa.
Mrs Taiwo Bámidélé, àwọn náà ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, Mrs. Taiwo Bámidélé.
Bá ṣe wọlé ọ̀nà kànlẹ̀kùn lẹ́ẹ̀mẹ́ta kólóló tólóló tólóló òun ló dún lẹ́ẹ̀kan yẹn àti owó tí great grandma send fún yín.
Kókó kóló. Ẹ ṣeun máa, lẹ́ẹ̀kan sí great grandma, ojú òní tí yín o.
Wọ́n ní ọ̀nà fún great grandma wá ní ọ̀fẹ́ ro gbogbo àwọn ilé pé ẹ dákun, ìta yìí bọ̀bọ̀ àtàdùwẹ̀ fi béèrè owó, àwọn òrò pé wọ́n sọ orí ẹ̀yà lórí ètò rẹ̀. Wọ́n ní ẹja fún ẹ lówó. Wọ́n great grandma ti fún yín lówó sísá.
Ẹ ṣeun, great grandma o.
Bówó bá ṣe ń wọlé
Ebi ò ní pa yín, kò ní láàárọ̀, kò ní pa yín lọ́sàn, kò ní pa yín lálẹ́, kò ní pa àwọn ọmọ yín, kò ní pa àwọn ọmọ ọmọ yín.
àjẹ́ kẹ́ ẹ mọ̀
Ẹ ní mọ̀ kúrò láṣẹ Èdùmàrè. Great grandma àti àwọn tó bá tó fi owó ránṣẹ́, àwọn àṣàdó abẹ́ ẹ̀ fún àdó ọmọ gbogbo.
Tó bó tó bá ṣe ń lọ, ọmọ jagun náà ti wọlé láti Libya.
Libya.
Akínpẹ̀ káàbọ̀ adèkí mọ́mí wa, mú kí gbogbo ilé wa ayé bọ̀bọ̀ kankan. Mrs Kenny Osikoya láti UK, àwọn náà ti wọlé. Now, ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ Kàrímọ́ tá a sọ lánàá, àṣẹ Kàrímọ́ ní fans, àṣọ ní àwọn fans tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni. Ìyẹn fans tiẹ̀ tó jẹ́ pé wọ́n dá dúró tó yàtọ̀ sí àwọn fans Wùmí tó jẹ́ àti justice.
Tiẹ̀.
Ok.
Mo wá rò pé gbogbo ètò tá a ṣe lánàá pátá ní ẹ gbọ́. Àwọn èèyàn tí ń bá sọ̀rọ̀ rèé.
Ọba yẹn sọ̀rọ̀ lánàá.
Wọ́n bá ń sọ̀rọ̀ lánàá, ilẹ̀kùn nígbà tí ilẹ̀kùn nípa ọ̀rọ̀ Kàrímọ́, tẹ́ ẹ bá gbàgbé lánàá, ǹjẹ́ ẹ mọ̀ pé orí ètò pín sí méjì lánàá?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan láwọn gbàgbọ́ pé Kàrímọ́ ó ti support justice fully.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan ní ká mọ́ tẹ̀lẹ́nu wípé Kàrímọ́ sì fẹ́ dàbí Informant ni.
Ọmọ tí ejò bá bí ejò. Bẹ́ẹ̀ni.
Méjì tọrọ pín sí nìyẹn.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Mo rò pé ọ̀rọ̀ yẹn ni àwọn people yẹn gbọ́. Oríṣiríṣi àwọn fídíò ni wọ́n ti send sí mi. Wọ́n ní bá ṣe gbọ́ ètò yẹn tán, àwọn bá Kàrímọ́ gan fúnra ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ní Kàrímọ́ sọ pé ọjọ́ tí àwọn èèyàn bá tó gbọ́ tó ń support Wùmí, ètò bá wù wọ́n kan ṣe fún un ní social media.
Ìjọ tí àwọn èèyàn bá tún wípé ó
gbọ́ tó ń fẹnu ara òun máa sọ pé Wùmí lòun tó support lórí ikú Mohbad o, ó ní tó bá wù àwọn èèyàn nìkan sọ sóhun.
Alhaji, ẹ mọ̀jà gbàgbé pé spirit Mohbad ló ń sọ̀rọ̀ nínú Kàrímọ́ o.
Ẹni pé yẹn jẹ́ ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, wọ́n ló sọ pé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìtìjú ni fún òun pẹ̀lú bóun ṣe ti sọ pé ó dàárọ̀
kó tó aṣọ kálẹ̀ padà.
Kó tó wá ní ẹ̀tọ́ kálẹ̀, òun tó dé sẹ́yìn Wùmí. Ó ní Wùmí tó jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òun mọ bí ó ṣe disappoint òun lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ in the name of pé òun gbèjà ẹ̀. Wọ́n ló ní ṣé Wùmí yẹn tún wá ní òun á tún máa tẹ̀lé, lòun á tún sọ pé òun fẹ́ máa claim justice kan fún. Wọ́n ní tí Kàrímọ́ fi wá parí ọ̀rọ̀ ẹ̀ ni pé káwọn èèyàn lọ fọkàn balẹ̀ o, pé gbogbo ibi tán bá ti ń ṣe justice fún Mohbad, ibẹ̀ náà ti máa bá wọn. Wọ́n ló sọ pé ńgbà tí Wùmí fojú òun gbolẹ̀, àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ bàbá Mohbad ní àtẹ́wọ́ gbà wọn. Pé meanwhile, àwọn Wùmí mọ òótọ́ ọ̀rọ̀ wọn sọ, òun dẹ̀ mọ̀ pé òtítọ́ máa fojú hàn. Ní kókó ọ̀rọ̀, wọ́n pàṣẹ message yẹn padà fún wa pé Àwa àtàwọn èèyàn wa ní QH Radio, wọ́n náà fẹ́ ká tó topic yẹn treat lénìí.
Wọ́n dẹ̀ kí wá pé a kú iṣẹ́ àná o.
Àwọn kíá wọ́n ní bá ṣe wá gbọ́rọ̀ yìí ló wá ká wọn lára pé ṣé Kàrímọ́ tún máa padà wá ni? Wọ́n differentiate kìíní yẹn. Wọ́n lólólùfẹ́ Kàrímọ́ òun ni àwọn jẹ́ ń tà wọn o. Wọ́n lólólùfẹ́ Kàrímọ́ òun làwọn jẹ́. Ah ah ah, ok. Ah, grandma àfin àti máa gbàgbé. Grandma àfin ní láti July 27 làwọn ti send ẹ̀ sí mi. Ah, mo ti máa gbàgbé grandma.
Kálukú ọ̀la ni.
Kákókò la, in fact kó tiẹ̀ kó tún la.
Bẹ́ẹ̀ ni, a máa rántí.
Grandma, ẹ má bínú ẹ, grandma àfin, ẹ má bínú torí pé ẹ mọ̀ ó ti pẹ́ tẹ́ bá ti send nǹkan tó ti kọjá ìjẹta, ìjẹrin.
Ẹ má bínú lẹ́ẹ̀kan sí grandma. Message dẹ̀ máa ń wọlé níṣẹ́jú ìṣẹ́jú.
A ti máa gbàgbé. Síbẹ̀síbẹ̀ àtún celebrate yín lẹ́ẹ̀kan sí pé Ẹ kú ọjọ́ ìbí ìjẹrin.
ẹ kú ọjọ́ ìbí.
Now, wọ́n níbi tọ́rọ̀ wá dé dúró òun ni pé Kàrímọ́ ti sọ pé ẹ pàtẹ́wọ́ fún Ajírọ̀bà.
Bó ti dájú rọ́bà ò ní ṣé kọ́tì, wọ́n máa wọlé ni.
Ẹ ti ẹ̀ sílẹ̀kùn náà.
Wọ́n ṣílẹ̀kùn.
Èmi gbọ́ sílẹ̀kùn yẹn dún yẹ́ẹ́, mo sì ń sùn lọ táìmù yẹn ni. Ajírọ̀bà, nígbà tí great grandma ti fún yín lówó, wọ́n náà fowó mi sí.
Ẹ ṣeun.
Pé kẹ́ fi yẹn fi bottle water síwájú.
Ẹ ṣeun sà, Ajírọ̀bà.
Ajírọ̀bà gbogbo QH Radio, àwọn ayébọ̀bọ̀ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ yín o.
QH. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe wá ń jírọ̀bà, ẹ máa jí rere ni o.
Àmín.
Ẹ máa jí rayọ̀, ẹ máa jí rere.
Ọjọ́ méjì tí wọ́n fún yín lówó for now.
àlàáfíà.
Now, wọ́n ní ká dá ọ̀rọ̀ yìí padà fún gbogbo ilé pé ọ̀rọ̀ tá a sọ lánàá àwọn gbọ́ o nípa Kàrímọ́.
Inú mi dùn fẹ́rọ̀ tẹ mú Alájì.
Wọ́n náà dẹ̀ fẹ́ kí gbogbo ilé ká gbọ́ nǹkan tí ó dàbí reply ká tó wá tó ọ̀rọ̀ yẹn discuss lénìí. Tó mo ní àfi ká padà wá sílé ẹnu tá a fi sọ́nbí lánàá, ká jíṣẹ́ fáwọn èèyàn wa. Tá a bá tó wá jíṣẹ́ fún wọn tán, a tó fẹ́ gbọ́ opinion àwọn èèyàn padà. Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ jẹ́ amúlátọ̀dọ̀ tí yín.
Ẹ ṣeun Alájì. Mo dẹ akí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí àdẹ kí great grandma àti Àjírọ̀bà fún ìnáwó sí àtàwọn tó ń tún mọ̀ náwó sọ, akí wọn pé wọ́n ṣe o. Mo dẹ̀ fi àsìkò promise ẹ̀jẹ̀ mi, ọmọ ìyá mi, pé màá kí lórí program lónìí. Ó ní pé kí n jọ lórí YouTube program wa kí n kí òun.
Tàtún ni.
Ẹni Ìfẹ́ Olúwa Ọlágbájú, ẹ̀yà aya Ayọ̀délé, ó ń ṣọjọ́ ìbí lónìí. Àbúrò kẹta tàbí ilé mi lónìí, ó ń ṣọjọ́ ìbí lónìí.
Ah, àbúrò ìkẹta.
Ó kú ọjọ́ ìbí. Kì í ṣe kejì tẹ́ ẹ̀ mọ̀ tó yọkùn bíi Obìnrin.
Òun jó bíi ti yín. Kì í sóńjó. Ṣé wọ́n máa ń wò yìí?
Ó ń jó ní gbogbo wa.
Ọmọ Àbúrò yìí máa ń wò yìí.
Ó ń wò lórí YouTube. Ah, ó máa appreciate mi lórí YouTube.
Ẹ̀ tó tún wọn kí lẹ́ẹ̀kan sí.
Ìfẹ́ Olúwa Ayọ̀délé, ọmọ Ọlágbájú, ó kú ọjọ́ ìbí ọjọ́ tòní. Lágbára Ọlọ́run, kò ní ṣọjọ́ ìbí.
Ẹ wá ní ká má jó, ká má jó lónìí.
Ijó tí ẹ ju ti wa lọ. Ijó bàbá la fi jọ.
Ó ti tán nù mí.
Alájì, ètò tẹ́ mú wá lónìí, inú mi dùn. Màá tún wá dúró lọ́rọ̀ tí mo sọ lánàá pé èèyàn gidi ni Kàrímọ́. Kàrímọ́ hùwà ẹ̀gbọ́n sí Wùmí, ó hùwà ọmọ ìyá sí Wùmí. Kàrímọ́ tún wá hùwà abiyamọ sí Wùmí. Tẹ́ bá gbàgbé Alájì, bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lánàá nìyẹn wípé opinion mi á tún yàtọ̀. Opinion mi tún wá yàtọ̀ lónìí, Alájì.
Ah, ẹ jẹ́ akẹ́nìkan tó láàkínkí àwọn o. Victoria Àjọkẹ́ láti Oman, àǹtí yẹn láàkínkí àwọn message pọ̀ ní àlè má kì í kò sí ní tá a máa rí tààrí kí.
Ẹ má bínú.
Àfi tójú bá fún.
Ẹ rí pé lánàá nígbà tí kọ́kọ́ pẹ́ rebete, Alájì ti náwó sókè pé.
Ẹ dákun, mi ò kọ́ tẹ o. Àǹtí Victoria Àjọkẹ́ láti Oman, akínpẹ̀ káàbọ̀. Kò sí nǹkan tó ní àmọ́ kì í torí fáǹsì wà lẹ́jẹ́. Ẹ já máa wé tó.
Alájì, ọlọ́mọdé kárí laburú.
Àmín.
Kí n fira mi ṣàpèjúwe àbúrò tán bílẹ̀ mi, kí nǹkan ṣẹlẹ̀ láti àpò ọ̀dọ̀ ẹ̀, mo dẹ̀ ní agbára láti fi agbára mi kọ́kọ́ cover ẹ̀.
Dandan ni kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀.
Máa ro tọmọ ìyá, máa kọ́kọ́ cover ẹ̀. Lóòótọ́ mi ló tí Kàrímọ́ ṣe ò dá látàrí bó ṣe bẹ̀rù àtẹ́lu bàbá Mohbad pé gbogbo irọ́ tó pa mọ́ bàbá Mohbad, ṣùgbọ́n wọ́n ní tí Ọlọ́run bá ti jà fún yàn.
Ẹdún ẹdún, àǹtí Àdùfẹ́ dáa. Ọ èyí bá àǹtí Àdùfẹ́ náwó yìí o. Èyí bá àǹtí Àdùfẹ́ náwó yìí o. Ẹ má sọ̀rọ̀ yín lọ kàkẹ́ tó dúpẹ́ lọ́wọ́ wọn.
Wọ́n ní pé
Kẹ́ tó dúpẹ́ lọ́wọ́ wọn, àǹtí Àdùfẹ́ gbọ́dọ̀ wọlé. Ǹjẹ́ ẹ mọ̀ pé mọ́mí ọlọ́jọ́ bẹ́ẹ̀ di ọ̀la?
Bẹ́ẹ̀ni.
Wàhálà wọ́n tún fún yín lówó. Ìyẹn mọ́mí wa tó fẹ́ ṣe bẹ́ẹ̀ di lọ́la.
Ọlọ́jọ́ ìbí ọ̀la.
Ọ̀rẹ́dì ti bẹ́ẹ̀ di gangan, ìyẹn wulẹ̀ ń gbóná lọ́wọ́ tẹ́tẹ́lẹ̀. Wọ́n tún wá sọ pé fún bẹ́ẹ̀ di ọ̀la yìí o, ọ̀tọ̀ nìyẹn.
Ẹ ṣeun.
Eléyìí tẹ́ wá sọ lé ní ọ̀nà tó fún yín lówó.
Ẹ ṣeun.
Ẹ má ti ní aṣọ ẹ jẹ́ àǹtí Àdùfẹ́ dé, ẹ jẹ́ àǹtí Àdùfẹ́ dé.
Ọlọ́jọ́ Alájì,
Mo fẹ́ kẹ́ kí wọn.
Bọ́lọ̀ bá ti fi tọ́lọ̀ bá ti fà jùlọ tó fi hàn yàn, tọ́lọ̀ bá wá dúró tí yàn, tọ́lọ̀ bá tó wá gbèjà èèyàn, ó tọ́pẹ́.
Àǹtí Àdùfẹ́.
Ó sì ju ọpẹ́ lọ.
Owó kan wọlé, ṣùgbọ́n ayé bọ̀bọ̀ ti báyìí náà. Ẹ̀ ń bò nígbà tẹ́ ẹ̀ sí mẹ́.
Ẹ̀yin náà mo lọ bá jíṣẹ́.
Ṣé mo rán yín ṣe ni?
Èèyàn ń béèrè yín, mo lọ bá yín yọjú sí wọn.
Kò tiẹ̀ trust mi ní yín wọ́n sì bá mi náà.
Mo kọ́kọ́ dá wọn lónà.
Ọ̀yà.
Mo mọ̀ pé alájí mọ̀ alájí lè ní torí pé ẹ̀ ti síbẹ̀ yẹn.
Ọ̀rọ̀ àná yẹn ló fẹ́ fi wọ́n fẹ́ fi
Bẹ́ẹ̀ni.
Ayé ò lè ṣe bẹ́ẹ̀ láyé Ayé ò burú, alájí ló.
retaliate ni. Wọ́n fẹ́ fi retaliate ni. Anyway, ìyá ọlọ́jọ́ bí ọ̀la.
Ayé burú, ayé bọ̀bọ̀ ni ò burú. Ní ayé ta wáyé.
Mọ́mì wa ọlọ́jọ́ bí ọ̀la, wọ́n ní fún ọjọ́ bí ọ̀la yẹn, ìyẹn dá dúró, ọ̀tọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní gbọ́ pé ẹlẹ́ẹ̀ nídìí owó ẹ broke. Ah, wàhálà ìtàlá Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ láti Èkìtì, àwọn náà kan tó bínú sẹ́ndì owó sí i.
Ẹ ṣe wọ́n mi wà ọlọ́jọ́ bí ọ̀la lágbára Ọlọ́run, ẹ̀yẹ yín kò ní wọ mi o.
Wọ́n bínú.
Lágbára Ọlọ́run, ẹ̀yẹ àwọn ọmọ yín kò ní wọ mi.
Wọ́n bínú sẹ́ndì owó fún yín.
Ẹ̀yẹ àwọn ọmọ yín yóò wá aṣojú yín.
Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ.
Lágbára Ọlọ́run. Kò ní ṣẹ́yìn yín. Bẹ́ẹ̀ni.
Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ láti Èkìtì.
Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, lágbára Ọlọ́run, ẹ̀yẹ àwọn ọmọ yín kò ní ṣẹ́yìn yín.
Ọdún Èkìtì kan náà ń gbé o, bọ̀tọ́mọ Èkìtì ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Amẹ́ríkà náà wà.
Ẹ ṣeun ma.
Wọ́n lẹ́nu yín yẹn, àwọn fẹ́ kẹ́ jẹ kẹ́ jẹ kẹ́ jẹ ah.
Ojú òní tí yìí mọ́ mi wà láṣẹ Èdùmàrè.
Ó parí, ó parí. Great grandma, no, grandma àfin. Yà pé great grandma náà sì dé kínní yẹn.
Bẹ́ẹ̀, great grandma.
Grandma àfin ní
Wọn lájẹ lọ́wọ́.
Ayé bọ̀bọ̀, wọ́n lọ fún yín yẹn, ẹ jẹ palabo oúnjẹ, palabo oúnjẹ, wọ́n lọ fẹ́ kẹ́ jẹ. So grandma àfin, àwọn náà tó send owó sí bye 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 bye.
Ẹ ṣeun ma.
Ẹ pàtẹ́wọ́ fún mọ́mì wa Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, kọ́kọ́ fún wọn láti wọ tiwọn náà.
Grandma àfin. Mọ́mì wa Mrs Ògúnlẹ́yẹ. Àtẹwọ́lẹ́.
Then grandma àfin náà, àwọn náà tún gbé tẹ̀lé, ẹ tó pàtẹ́wọ́ fún wọn.
Grandma àfin, ẹ ṣé o. Ojú òní tí gbogbo ẹ̀yin tí ẹ ti náwó sí wa.
Wọ́n gbọ́ bá di lọ́la, máa celebrate Mrs Ọmọwùmí Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ.
Èmi ò ní pa yín láṣẹ Èdùmàrè.
Àǹtí Àdùfẹ́, à ń lo Èkìtì lọ́la o.
Ọlá, mo ti bọ́ sà.
Ah, ah, ah. Ṣé wọ́n ṣe tán? Ẹni tó ṣe tán? Ẹ ok.
Gbogbo bá sí mi gan, a ṣe sórí fọ́tẹ́ pè
Èwo bẹ́ẹ̀?
Ẹ ṣe ha, ó tọ́ ni ọ̀la.
Ah, kò sí lọ́jọ́ yẹn o. Ah, tẹ́ ẹ ti gbowó ayé ẹ yàtọ̀ fún ọ.
Ẹ wà ó, ẹ má dá a ti fọ́ tẹ́lu ẹ.
Èwo sí ìwọ́n tó ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀rù pé ìmọ̀ gbowó lásán ni.
Alájí, ọ̀rọ̀ Kàrímọ́ mọ̀ wẹ́ pé
Ẹni ó ṣèṣe ẹ̀gbọ́n gidi ibi ẹ bọ́rọ̀ dùnú.
ó ṣèṣe ẹ̀gbọ́n gidi sí Wùmí, ó wá ṣèṣe abiyamọ sí Wùmí. Àwọn ọ̀nà tí ìyá Mohbad là tó láàkì lọ láti ṣe sí ọmọ tiẹ̀ nìyẹn o. Òun ni Wùmí ṣe, ṣùgbọ́n tí Wùmí wá ohun tí Kàrímọ́ ṣe sí Wùmí, ó wá rí i pé ohun tí Wùmí fi dá padà fún òun, ó mú ìtìjú wá fún òun Kàrímọ́. Ṣẹ̀mí pé nínú ọ̀rọ̀ kan gbà kan, Kàrímọ́ sọ fáwọn fáǹsì Wùmí pé Wùmí tẹ́ ń sọ́pọ́ọ̀tì yìí, ó gbọ́n jù yín lọ o. Tálájí ò bá gbàgbé, Wùmí tẹ́ ń sọ́pọ́ọ̀tì, ó gbọ́n jù yín lọ. Ṣé rí gbogbo àti Kàrímọ́ tó ń bọ̀ ń bá di bàbá Mohbad, wọ́n fi Kàrímọ́ gbá fúrọ́ǹtì ní látàrí pé wọn ò jẹ́ kí Kàrímọ́ mọ gbogbo àti Kàrímọ́.
Ẹni ká máa bọ̀.
Gbogbo tí Kàrímọ́ ń ṣe sí bàbá Mohbad, wọn ò jẹ́ kí Kàrímọ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀.
ká máa wòran stadium. Wọ́n kàn gé lórí fún mi.
Àìmọye ọ̀rọ̀ tó ṣókùnkùn sí Kàrímọ́, Alájì, àìmọye ọ̀rọ̀ tó ṣókùnkùn sí Kàrímọ́. Ibi tó ń rí mọ́ lòun ṣe ń pariwo jáde wípé kọ́mọ kí wípé àbúrò òun tí ò ṣe kankan, ó wá ní bàbá Mohbad bí èèyàn burúkú.
Lòun sọ mọ́.
Ṣe nígbà tí ìmọ̀lẹ́sẹ̀ ń tàn sí Kàrímọ́, nígbà tí Kàrímọ́ fẹ́ mú ya Mohbad mọ́ra, ìgbà ẹni ìmọ̀lẹ́sẹ̀ ń tàn sí Kàrímọ́, ìgbà ẹni Kàrímọ́ fẹ́ mú ya Mohbad mọ́ra tó ń pè ní sweet mother, tó celebrate birthday Tó celebrate birthday, ìgbà ẹni ló fẹ́ mú mọ́ra.
Ẹ wá máa wo bọ́ọ̀lù stadium, ẹ jókòó. Kẹ́ ẹ wò live, ẹ ní wò lórí fóònù, ẹ wò live.
Ìgbà ẹni ló fẹ́ mú mọ́ra, ìgbà ẹni ló dẹ̀ rí pé làwọn mìíràn ti rí pé àǹtí ohun táwọn ò fọ̀nà hàn yìí, ó fẹ́ mú ya Mohbad mọ́. Ó dẹ̀ mọ̀ pé ya Mohbad ó lose guard, ẹnu ẹ̀ jófòrọ̀ ẹgbẹ́ tún ya Mohbad yóò mọ bí gbogbo ẹ ṣe kú bọ́bẹ̀ ṣe là. Ibẹ̀ ní wàhálà ti ṣẹlẹ̀ láàrin wọn.
Ibi wàhálà ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Ibi tí wàhálà ti dé gangan nìyẹn. Wọ́n ti rí i pé ó pé true ya Mohbad ó fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ibi tó ń mọ̀rọ̀ dé ló ń ṣe ń fi ọ̀rọ̀ bọ́ǹbàdì bàbá Mohbad àti gbogbo tó ń sọ sí bàbá Mohbad.
Akínbọ́mi wa Mrs Nike, Mrs Adenike láti Chicago, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Nípa ọ̀rọ̀ ọmọ tó gbé dání gan, díẹ̀ ni Kàrímọ́ mọ̀ ń pa ẹ̀. Kò mọ gbogbo bọ́mọ yẹn ṣe jẹ́, ṣùgbọ́n gbogbo bóun náà ṣe ń follow justice for Mohbad àtàwọn tí wọ́n support justice for Mohbad, gbogbo àwọn tó náà rí ìdìmú níbẹ̀, ibẹ̀ ló náà ti ń rójú tu ọ̀rọ̀ jáde.
Wọ́n wá rí pọ́lọ́ mọ́mọ́ jẹ́ àjẹbí.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló náà ti ń rójú tu ọ̀rọ̀ jáde, àti àìmọye àwọn tó jẹ́ pé wọ́n ti máa pe òun náà lọ́tún ló sì bá sọ̀rọ̀ pé à, ṣé o mọ tó ṣẹlẹ̀ báyìí tó fi gbé ìgbésẹ̀ báyìí? Ṣé o mọ tó ṣẹlẹ̀ báyìí tó fi gbé ìgbésẹ̀ báyìí? Tí Kàrímọ́ bá padà ń jáde wípé òun fẹ́ support justice for Mohbad, mo láìkọ̀ ọ̀rọ̀ kan tí mọ́mi wa kan sọ lánàá. Lóòótọ́, gbogbo ọ̀rọ̀ táwọn ẹ̀ sọ lánàá, inú mi dùn, ṣùgbọ́n mọ́mi wa kan sọ̀rọ̀ lánàá, mi Mrs kìnìkan ìlọ mi ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe dárúkọ wọn.
Mrs Abraham Ìlọ.
Wọ́n sọ̀rọ̀ kan tí mo dìmú lánàá pé tí Kàrímọ́ bá fẹ́ lóun fẹ́ padà ṣe justice for Mohbad, anything tó wá fẹ́ bá bàbá Mohbad sọ, kó ló máa bá wọn lọ́ọ̀yà wọn sọ.
Ṣùgbọ́n ẹnìkan wá padà sọ̀rọ̀ náà pé wọ́n ní ṣó tó torí kó tó ṣe mọ́ padà sọ́dọ̀ lọ́ọ̀yà ni wọ́n ní kò ìgbà tí kò fẹ́ bá wọn lágrímẹ̀ntì kankan.
Àwọn sáà ni wọn. Nǹkan tèmi náà wá fẹ́ padà sọ̀rọ̀ lórí yẹn pé tá a bá sọ pé ó gbọ́dọ̀ lọ rí ó gbọ́dọ̀ lọ rí bàbá lọ́ọ̀yà bàbá Mohbad, àbí wọ́n sọ pé kó lọ bẹ bàbá Mohbad, á jẹ́ pé àwọn kan tá à ń wá justice àti ilé sẹ́yìn pé ìtara ní tó ṣe fún bàbá Mohbad la fẹ́ mọ retaliate padà sí Kàrímọ́.
Torí wọ́n ní ó lóun nífẹ̀ẹ́ wọn, wọ́n ní yóò nídìí ọ̀rọ̀ lọ́ọ̀yà láti láti tún ṣe lọ sọ pé mo nífẹ̀ẹ́ wọn padà o. Bóyá lè sẹ́yìn. Etí ẹnìkan sọ lánàá, etí ẹnìkan sọ lánàá.
Kí ló dé tí àwa ṣèṣe bí iṣẹ́ àwọn CID? Ẹ jẹ́ àwọn CID tó mọ̀ ọ̀daràn, tó mú ọ̀daràn, tó dẹ̀ tún bọ́ ọ̀daràn ṣeré pé ìwọ ṣáà ti sọ tòótọ́, àwa mọ̀ bá wa ṣe máa yọ ẹ́ jáde.
Ok. Bẹ́ẹ̀ ni, àdìmọ̀ tí CID tẹ pé ọ̀nà fẹ́ ọ̀daràn nítorí pé wọ́n fẹ́ get information, ó sì fẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So torí pé ẹ fẹ́ get information, kí ló dé tí àmúmọ́ra bí ẹbí pé à ẹni tó lọ ti lọ o, ọ̀hánṣẹ́ Ọlọ́run gan ó ń dárí jiyàn? Ṣùgbọ́n gbàtà bá dúró nídúró ìtara pé ẹ ẹ ìwọ àwọn ọ̀rọ̀ tó sọ sí bàbá Mohbad tó parọ́ mọ́ ẹni tí ò ṣe ìgbà kan fẹ́ gbàbọ̀dé ni Alhaji, á jẹ́ pé àti ìṣètò láti fẹ́ rí justice ní ìsìn, nítorí pé ẹnìkan send voice message kan síbi tá a parí tó máa play fún yín, Alhaji, nípa ọ̀rọ̀ program tá a post lánàá ni.
Ok.
Ẹni ẹ sọ wípé tí bàbá Mohbad bá ń dúró de justice, kò lè rí justice o. Ah, mo ní kí ló dé? Ó ní because àwọn tó ń bá ja ìjà yìí, àwọn ó ní wọn lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọn tó alágbára nínú spirit, nínú ẹ̀mí. Ó ní ibo ni bàbá Mohbad fẹ́ gbà? Mo ní ká ní pé bàbá Mohbad ò lè jàjà ìmọ̀ ni, ó yẹ ká mọ̀ gbọ́ nǹkan tó ń jẹ́ justice for Mohbad mọ́. Mo ní spirit bàbá Mohbad ló ń bá wọn jà.
Àti pé kábọ̀ tí
Ẹni yẹn tún sọ débi pé bàbá Mohbad wípé ẹ property ọmọ ló ń dúró de. Mo ní tó bá jẹ́ property ọmọ ni, mo ní yóò ti máa gba gbogbo tó ti yàn fẹ́ látijọ́ yìí. Tó bá jẹ́ yóò ti máa gba gbogbo owó. Ìyẹn ni mẹ́sẹ̀tẹ̀ yẹn fi attack mi pé à, bàbá Mohbad ò support justice. Mo ní tí ó bá support justice, kí ló fẹ́ sọ nípa ìyá ẹ̀?
Kí ló wá support? Kí ló wá support?
Ó ní pé ogun ọmọ ló fẹ́ gbà, kí ló ní tí ò sí Mohbad? Ẹni wá sọ̀rọ̀ kan táwọn èèyàn sọ lórí ìpè lánàá pé tó bá di ọdún kan tí Mohbad kú yẹn next month, ó ní tí a mọ̀ gbọ́ lẹ́nu àwọn tó ṣekú pa Mohbad, ó lára ẹ̀rú mọ̀ bá láti sọ jáde. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ nìyẹn.
Ẹ̀rù máa bà wá.
Ṣùgbọ́n wọ́n fàjẹ́ ni pé Alhaji Kàrímọ́, gbogbo tí Kàrímọ́ ṣe lóòótọ́, ó wù àwọn ìwà tó kú díẹ̀ káàtó, ṣùgbọ́n Kàrímọ́ wùwà ẹ̀gbọ́n sí àbúrò, ó wùwà ẹ̀jẹ̀ sí Wùmí, ó dẹ̀ wùwà pípé kéèyàn dáàbò bo ọmọ ìyá èèyàn. Ìyẹn tí ìyá Mohbad tó kùnà láti ṣe sọmọ ẹ̀ ní Kàrímọ́ ṣe fún Wùmí, láti pé ó dúró ti àbúrò ẹ̀ nígbà àṣòro. Ṣùgbọ́n tó wá rí i pé wọn àwọn kankan wà tí wọ́n ń fi pamọ́ fóun, ó ti rí àwọn òótọ́ díẹ̀díẹ̀. Ibi tó wá fẹ́ ròótọ́ yẹn gbámú ni àtàrà ìyá Mohbad. Ó fẹ́ rí àwọn kankan rí mú látara ìyá Mohbad tí Wùmí tètè cover side yẹn. Ó ní ọ̀rọ̀ tó jáde tó ń sọ fún àwọn fáǹsì Wùmí pé Wùmí gbọ́n jù yín lọ o, Wùmí gbọ́n jù yín lọ. Alhaji Kàrímọ́, a lè rí àwọn ọ̀rọ̀ kan jáde látẹnu Kàrímọ́ tí wọ́n bá fà mọ́ra padà. Mo sọ pé ẹ jẹ́ ká fà mọ́ra, ká ṣe bí CID tó mọ́ ọ̀daràn tó dẹ̀ ẹ máa rí CID tí ó tún mọ́ bọ́ ọ̀daràn jẹun, tí ó mọ bá a ṣe pọ̀ pé ìwọ ṣá máa wọrí sọ ní tó bá ṣẹlẹ̀, àwọn bá wọ́n ṣe yọ jáde.
tí ó mọ bá jẹun,
Bẹ́ẹ̀ ni, látàrí pé wọ́n fẹ́ get true information lẹ́nu ọ̀daràn ni. Kí ló dé tí àwa fa ebi kò tẹ́ tó lọ bá Kàrímọ́ pé òdẹ̀jọ́ wá support justice, òun ló jáde Ipò fẹ́ support justice àdèmọ́ nítorí ẹ jẹ́ ká fìfẹ́ fà padà.
fúnra ẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ kan gbà tẹ mọ̀rọ̀ kalẹ̀ pé nígbà tí ó rí pọ̀jù tó rí dààmú ní látara àwọn anti-justice tó ń support Wùmí, wípé àwọn tó ń support justice for Mohbad, àwọn ni wọ́n rescue òun.
Kí wọ́n ló dé gbà tó wá jáde openly pé òun fẹ́ support justice? Kò bá support ní underground, kò bá support ní openly, kò bá ní òun náà ní channel tó fẹ́ fi support justice. Ẹ jẹ́ ká fún ní chance yẹn, ká wá play role bí CID, ká wá play ẹ̀ fún. Lèmi rò bóyá pé àwọn ọ̀nà tá a lè fi justice náà ni. Alhaji ebi tí omi là ń sọ lónìí, ẹ ti Karimo là ń sọ lónìí, ó lè dọ̀la kí Ṣẹpẹtẹrí náà sọ pé òun fẹ́ support justice for Mohbad, torí àṣeyọ̀wò lọ́lọ́run, kò sí tọ́lọ́run Kò sí tọ́lọ́run ò tún lè lò lórí justice for Mohbad.
Kò sí tọ́lọ́run ò lè ṣe. Tó.
Ó lè dọ̀la kókó jẹ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ Èkó, gọ́fúnà ìpínlẹ̀ Èkó tá à ń bẹnu àtẹ́lù, ó lè jáde lọ́la pé "Ah, níbo lẹ ti àbọ̀rọ̀ justice ọmọ ìdè ó yẹ lọ gbé gbèsè báyìí, mo fẹ́ mọ tó ṣẹlẹ̀."
Mo fẹ́
Kò sí tọ́lọ́run lè ṣe, kò sí tọ́lọ́run lè kó sínú láti lò.
Tó, ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a padà sọ́dọ̀ yín. Ẹ jẹ́ a padà sọ́dọ̀ yín. Ojú wo lẹ fi wo nǹkan tá a mú wá àti eléyìí tí Ayébọ̀bọ̀ ti sọ àti gbogbo nǹkan táwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ Kàrímọ́ pé àfi kí ká pé àfi kí gbogbo èèyàn fa Kàrímọ́ mọ́ra kọ́mọ́ bá di pé bóyá a tún bá wọn ọ̀tá lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tá a sọ lánàá, òun náà tún padà dá padà yẹn o, wípé wọ́n ní Kàrímọ́ sẹ̀.
Látàrí pé wọ́n gbọ́ tá a ṣe lánàá lórí ètò.
Wọ́n náà kí Wọ́n kí gbogbo ẹ̀yin kí Ojú Radio family wípé ètò tẹ́ ẹ ṣe lánàá yẹn àwọn gbọ́. Hello sir.
Ẹ kú ètò, Aláàjì.
Àfi kó gbẹ síbẹ̀ bí irúgbọ́n wèrè ní o.
Gbógun mi.
Ó máa.
Àti gbọ́ yín sà.
Ẹ sà, ẹ kú fọmọ ènìyàn ṣe.
Yes sir.
Àyè kànáàdì àmókíyàn àti àdùfẹ́.
Mo kí yín bàbá sá, ẹ ṣeun sá.
Kó yá máa gbé bẹ̀ bí irúgbọ́n wèrè ní o.
Mo kí gbogbo lé.
Gbogbo ilé kí yín.
Bẹ́ẹ̀ ni sà, mo kí gbogbo lé lápapọ̀, a máa ju yín ṣe o.
Àmín, àmín sà.
Àmín sá.
Ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ́ ń lò, Ọlọ́run á máa fọgbọ́n kún ọgbọ́n, á máa fi kún mọ̀ yá dẹ̀ fún yín lẹ́mìí gígùn, á dẹ̀ fún yín ní ìlera ara.
Àmín, àmín, àmín.
Àmín, àmín sà.
Yeah, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, inú mi dùn gan-an. Ọ̀ṣẹ́ tẹ́ bá notice mi, ẹ mọ̀ pé mi máa fẹ́ gba time, máa kàn brief nǹkan tí mo fẹ́ sọ. Because ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n, afẹ́fẹ́ ló ń kó lọ.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ mi lè pọ̀ díẹ̀ kékeré, ó lè pọ̀ díẹ̀ kékeré lẹ́ni mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ àwọn kọ̀ọ̀kan yẹ̀ wò.
Ok, à ń tẹ̀lé yín.
Màá kọ́kọ́ béèrè question kan lọ́wọ́ yín, màá béèrè question kan lọ́wọ́ yín sàyè. Àbúrò yín tẹ́ sọ pé nǹkan ṣẹlẹ̀ sí, tẹ́ help ẹ̀ yẹn, role wo lẹ play?
Pé ẹ̀ ń béèrè role tí wọ́n play.
Ṣé yes, ṣé rò pé káàbúrò yín bọ́nú ìṣòro ni, àbí rò pé kí èèyàn kan kí tiẹ̀ bàjẹ́, kí ẹni yẹn kó kú fún ìyà ìmọ̀dí? Ṣé nǹkan tẹ́ play nìyẹn?
Àwọn play role pé àbúrò àwọn kí nǹkan kan má ṣe first.
Látàrí tó gbọ́ látẹnu àbúrò.
Aláàjì, ọ̀nà yẹn ti pín sí méjì. Mo fẹ́ sọ kọ̀ọ̀kan fún yín.
Ok.
Kí ẹ rí, wọ́n ní pé nígbà míì kò ń ṣe ọjọ́ orí ni èèyàn fi ní màá bí òye ọ̀rọ̀ fi rí ìrírí ayé. Ó ní í ṣe pẹ̀lú ibi téèyàn bá rìn dé àti apá ibi téèyàn ti dìde.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ọjọ́ orí ni àgbà nígbà míì. Ẹ jẹ́ sọ àṣírí kan fún yín, nǹkan tí mo fẹ́ sọ fún yín lẹ́nìí, tẹ́ bá máa pa irọ́ òkú èmi àti Ọlọ́run ọba àtijọ́ tí máa wà ń wò tí ò ní sẹ́yìn kọ̀ọ̀kan níbẹ̀. Tó bá yẹ pọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí, irú ẹ̀yàn kan kékeré wà ń bẹ̀, ó kú èmi àti Ọlọ́run. Ṣé ẹ rí, kì í ṣe ní èèyàn ti ń kú sínú ilé o. Kì í ṣe ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi gangan ló ṣẹlẹ̀ sí àbúrò mi obìnrin ẹlẹ́ẹ̀kẹta ní year 2014 towards November, December. Mo wà nílé, mo wà Nàìjíríà gbà yẹn, mo wá láti London. Mo wà nígbà tó máa di bóyá bíi aago 4 Mo wá nínú pé ó kẹ́ ẹ mọ̀ pé ká máa ṣe. Ó yá, ẹ jẹ́ ká gbé. Òun jìnnìjìnnì ti bá ọmọ yẹn, ó ti di ọṣẹ. Èmi àti last month wa ṣáà force ẹ̀. Bá a ṣe ń gbé sí, mo wá ní hospital là ń gbé lọ. Bá a ṣe ń gbé jáde nínú labour, àwọn labour jáde. Ẹ máa wọ àwọn èèyàn àti wọn mọ gbogbo tó jẹlẹ̀. Mo ṣáà gbé sẹ́yìn mọ́tò. Nígbà tí mo gbé òkú ọmọkùnrin yẹn sẹ́yìn mọ́tò, mo ní kí òun bọ́ síwájú, èmi jókòó tì í. Mo ní kí àbúrò ọmọkùnrin bọ́ sẹ́yìn kó gbórí ẹ̀ sí tán. Mo bá fèsì general hospital Àkúrẹ́. Bí mo ṣe drive wọnú general hospital yẹn, emergency, emergency, emergency. Wọ́n sáré gbé trolley kẹ̀kẹ́ yẹn wá, wọ́n gbé ọmọkùnrin yẹn sórí ẹ̀, wọ́n sáré gbé wọlé. Bọ́ èmi àtọmọ yẹn ló mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi pé ó ti kú láti bí aago 4 àná, adẹ̀yẹsẹ̀ ń gbé lọ sí ní nǹkan bí aago 5:30. Tó ń gbà tó gbà sórí kinní tó gbé wọlé, mo wá ní lágbájá, ọmọ kan ti máa ṣe jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn, jẹ́ kẹ́mi lọ police station, kí n lọ sọ pé nǹkan bá báyìí ló ṣẹlẹ̀. Bí mo ṣe máa dé àlà police station estate, àwọn Àkúrẹ́ tó bá ń gbọ́ mi wọ́n mọ̀ pọ̀rọ̀ tí mo sọ òótọ́ ni. Àlà police station, mo máa débẹ̀, mo kàn rí fóònù tó ring ni. Àwọn bíi méjì kan wá pè mí ní hospital yẹn tó ń ṣiṣẹ́ bẹ̀ pé, bọ̀dá, ẹ má tí jẹ́ kọ́lọ́pàá involve nínú ọ̀rọ̀ yìí, ẹ máa bọ̀, ẹ jẹ́ káwọn family sì dé lọ́gà wo nǹkan táwọn family bá sọ, because ọlọ́pàá bá involve, wọ́n fẹ́ jẹun. Àkúndẹ̀ tí déwájú ọlọ́pàá yẹn, bí mo ṣe gbé àgbẹ̀ bá mi kọ̀ padà, àwọn ọlọ́pàá yẹn láti máa sọ fún mi gan pé ẹ ṣé mi ò fi ẹni ìtọ́jú mọ́ ni. Mo ní bẹ́ẹ̀ kí n lọlé, mo ní máa padà wá. Nígbà tí máa di hospital, wọ́n ti pé family tó náà, ó ti máa má búrò mi yẹn lọlé, wọ́n mọ̀, wọ́n ti pe àwọn family ẹ̀. Nígbà táwọn family, àṣẹ inú máa ń dùn arákùnrin yẹn táwọn family ẹ̀ mọ̀ tó ti ń náwó lé lórí tipẹ́tipẹ́. Ẹ máa wo sórí tí mò ń sọ yìí o, pé Wùmí ló pa mo bá kí o, Wùmí ló ẹ̀fọ́ ṣé ìyá tí Wùmí àti rẹ̀ máa jẹ ẹ ṣáà máa wòran. So ìgbà tí máa yẹ wá dé, máa yẹ wá lọ́mọ bọ́ lèmi, mo ní ọmọ Èkìtì, ọmọ bàbá bàbá. Ó ní àṣẹ ọ̀rẹ́ bàbá mi ni. Ó ní ṣé ìwọ lọ́mọ Òjó jẹ́? Mo ti dárúkọ daddy mi sí mi mọ̀.
Ṣebí daddy yìí kọ́ lọ́pọ̀ ń tọ̀, daddy yìí kọ́ lọ́pọ̀ ń tọ̀, kò sí tọ́kọ daddy yìí.
Ẹ mọ̀ ṣé mọ̀, ẹ ṣe máa gbọ́. Ìwọ lọmọ lágbájá tó wà lọ́dọ̀. Mo ní ẹ ó ní èèyàn gidi ni bàbá ẹ, ó ní ọmọ ẹgbẹ́ mi ni bàbá ẹ. Ojú bàbá mi dẹ̀ wà ní àti sọ fún ojú ẹsẹ̀. Mo ní daddy mi, mo wà ní general hospital l'Ákúrẹ́, ẹ máa bẹ, máa bẹ, máa bẹ, máa bọ̀. Pọ̀sí mi náà ń bọ̀. Ìgbà tó máa di àwọn ọmọ mi ti tọ́ lágbájá òun ṣe èèyàn bẹ́ẹ̀, èèyàn gidi ní àti mọ́ra mọ́dà 35 years. Ọmọ Èkìtì náà làwọn wọ̀nyẹn bó Èkìtì tí wọ́n wá yàtọ̀ sí Èkìtì tiwa. Wọ́n wá ní òkè, àmọ́ lágbájá ìyàwó àfẹ́sọ́nà inú máa ń wálé, ṣùgbọ́n lóòótọ́ ọmọ wa rèé, inú ń dùn gbogbo alámọ̀, a máa náwó lé lórí fún inú àdèmọ́ ọmọbìnrin yìí. Ìgbà tí ẹ̀gbọ́n, nítorí ìyá bàbá yẹn ti dàgbà, arúgbó ni, kò lè rìn bọ̀. Bàtà búrò yẹn máa dé, ó tún lọ́mọ ya tèmi. Ó wá ní àṣewọ ni ìyá lágbájá, ìwọ ni ọmọ lágbájá tó ń ta ráìsì ní ọjà ọba. Ó ní yẹ ò jẹ́ bẹ́ẹ̀, ó nínú rẹ̀ nìyá ẹ̀. Àbọ̀ ọmọ wa ní lóòótọ́ ọdún máa ń dùn, àdèmọ́ lágbájá yẹn, àmọ́ ókè, kò sí wàhálà. Gbogbo àwọn tó ní ká àti mọ̀ pé èèyàn gidi nìyí, ẹ má worry. Wọ́n wá ní nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ ká Ẹ jẹ́ kó rọra sá, kó yọwọ́ kúrò ń bẹ̀, kó tètè lọ bá justice for Ògùn ló máa pa, Ògùn ló máa pa.
Gbógun mi, gbógun mi.
Agbọ́n.
Ẹ jọ̀ṣẹ́ lè pọ́n ogun yẹn ká fún yín ní oyè mi.
Irọ́ o, gbogbo ogun tó bá ti tẹ̀ mọ́ ń borí ẹ̀ náà ní àwọn ọ̀rẹ́ mi tó balógun ló ń pè mí.
Ìtẹ́ wá Ìtẹ́ wá ẹ̀yìn ogun tẹ́ ti gbé mì sí, ṣé ẹjọ́ ṣe lè pọ̀ fún wa padà bí ó máa gbé bẹ̀ náà ni?
Balógun làwọn ọ̀rẹ́ mi pè mí. Gbé bẹ̀ ní rúgbọ́ wèrè sẹ́, ó máa jẹ́ àwọn Yorùbá wọ́n ní pé àjẹgbé ní tàdán. Èmi ti jẹ́ bí tàdán, mo ti jẹ́
So ẹ ti jóye eléyìí ná, kò sẹ́ni tó lè gbà mọ́.
Ṣé ẹ máa ń wúrà tó wà lákùrẹ́ ń bẹ̀ yẹn, wúrà tó wà lákùrẹ́ ń bẹ̀ yẹn, ètò máa kí pé ará Àkúrẹ́, ará Àkúrẹ́, tẹ́ bá parọ́, ìyá jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ. Wọ́n pè náà kan ní àjẹmọ́jú, olórí àwọn ògbóni gbogbo Ondo State lẹ́kìtì mọ́ gbogbo ẹni. Wọ́n lọ́mọdé òmògùn ó ń pè lẹ́fọ̀ọ́ ẹ̀mí òkúkú mọ̀ kankan. Nígbà yẹn, Attorney General Ondo State Kèkémèké, òun ni Attorney General lọ́ọ̀yà mi. Case kan wá pa wá pọ̀ gbogbo àtàfi wá sùn torí gbogbo ìyá àdúgbò kíkọ́. Ẹni táwọn bàbá case yẹn, ó bá pe márùn-ún àjẹmọ́jú yẹn wá. Wọ́n ìpè márùn-ún àjẹmọ́jú, èmi òkúkú mọ̀ wá ṣẹ́ èèyàn tó bá sọ pé èèyàn máa kú lọ́la máa kú ni. Máa tí mo sọ ìtìkú tẹ bá gbọ́gbù ẹ̀, tẹ bá gbọ́gbù ẹ̀ ní lórí gọ́gù nígbà àjẹmọ́jú àràbà fògbó ni. Mo bá dé court, federal court Àkúrẹ́, mo ní tó dá gbádà bọ̀lẹ̀, ó ṣe gbogbo ẹ̀. Àmọ́ tún gbóṣùbà fún ìyá mi àti bàbá daddy mi, torí mo gbọ́dọ̀ bàbá daddy mi. Mo kàn débẹ̀, mo ní bàbá má wà bíbá ẹ̀ mọ́. Àwọn èèyàn wá ní à mo ní tẹ́ tó bá wá lọ́la màá pa tí mo bá rẹ̀ máa yí ẹ lọ́rùn o. Mo kàn dẹ́rù bàbá kó sáà kúrò rẹ̀. Àwọn èèyàn wá sọ pé àwọn èèyàn wá lọ́ọ̀yà àgbẹ̀dẹ, lọ́ọ̀yà àgbẹ̀dẹ, àwọn lọ́ọ̀yà kékeré, àwọn tó bá láwọn gbọ́ gbogbo ẹ̀mọ́kàn tó ń sọ. Wọ́n wá ní òkè àwọn èèyàn tó ta sí kíní kan mi ò kú dẹ̀ ní eléyìí o, kò sí ìgbà tó ṣe mí o. Kékeré wá bá abẹ́ yìí boys wọ́n mọ ní sọ pé yóò ti dájà lórí burúkú ni wọ́n. Wọ́n lè kílẹ̀ mọ́ gbogbo àwọn bàbá wọn yẹn, wọ́n lè kílẹ̀ mọ́ wọn kọ́ sáré kọ́ wọ́n jẹ́ ẹ sà ẹ jẹ́ kí n fẹ́ mi lẹ́kọ̀ọ́ sọ̀rọ̀. Ẹ kí lórúkọ ẹ dàrí mọ́, irọ́ ló pa o.
Gbógun mi.
Dàrí mọ́ pa o.
Gbógun mi.
Ẹ̀gbọ́n.
Kí la wá fún oyè tá a fún yín ìròyìn, kí la wá fẹ́ ṣe báyìí? So ibi tó máa jẹrà sí nìyẹn, ẹ ti gbé mi already.
Ẹ ṣáájú wọlé Amẹ́ríkà bí báyìí, tí nǹkan bá ṣẹlẹ̀ tó mọ̀ pé nǹkan ló ṣe tó wá bá ẹ, tí wọ́n ti ṣe investigation, tó bá lọ fẹ́ plea bargain pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n kò tó kì í eléyìí tó lọ fẹ́ plea bargain tí ò ready àti jẹ́ kí wọ́n lọ kọ́ wé ìṣòwò federal government. Ok, bóyá àwọn yẹn bóyá jẹ́ kó pé 10 years, wọ́n lè sọ pé òkè wọ́n á fẹ́ ní few 3 years or 4 years, but ó plea bargain, wọ́n ti wá wádìí tán, ó ti gbogbo ẹ ti sí mi lórí, ó wá ló fẹ́ plea bargain, àbò ti plea bargain, wàá jẹ́ wọn mẹ́wọ̀n. Wọ́n ti Kàrímù ṣe jáde láti bẹ̀rẹ̀, ókè ó kọ́ support wù mí lásán, gbogbo bá parọ́ mọ́ bàbá Mohbad nítorí pé wọ́n pìlẹ̀ ló fi ń sọ̀rọ̀.
Ok, ibi tí gbógun mi lọ, ó ti yé mi báyìí. Ṣé ibi tó parí ọ̀rọ̀ sí?
Ìgbà tó mọ̀ pé iṣẹ́ já, ìgbà tó mọ̀ pé iṣẹ́ ti já.
Ok.
Wọ́n tún ní kò jáde kó sọ̀rọ̀ tán, ó tún ní òní ìdí ọ̀sẹ̀ kìíní kan, iṣẹ́ ló já tó fi káwọ́ sókè.
Ok.
Àti pé ẹlẹ́dàá ọmọ yẹn ó ń bá àwọn jàmbá tó àwọn tó máa jìyà. Wọ́n á jẹ́ ẹ̀jẹ̀ lọ́mọ gbẹ́jẹ̀ èèyàn. Ẹ má gbà táwọn yẹn jọ. Mo tún mi ti bàbá kan olóúnjẹ mọ̀ kó wọ́n yẹ kí n sáré gbèsè ayé mi pé mo ò ní ṣe bí. Bàbá yẹn ó bá wọ́n pè ní igi ìwé ọmọ àbúrò tó bá tún gbọ́rọ̀ àmọ́ kò tó mọ̀ sọ.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọmọwé ó wá bá àwọn àgbẹ̀ onígbogbo ẹ̀jọ́ alájẹ ẹ̀jọ́, ó wá bá wọn ta kòkó tó wá rówó mẹ́, ó wá ní ó wá fi òpẹtẹ́sì náà pè láyé ìgbà yẹn, ó wá nídìí owó, ó wá lọ fìwé ilé ẹ̀, ó lọ fi yáwó lọ́dọ̀ àwọn tó ń yáyàn lówó, àwọn tó ń yáyàn lówó tó wá lọ fìwé ilé ẹ̀ yáwó lọ́wọ́ báńkì ó wọ́n dẹ̀ mọ̀, ó wá sanwó tó fẹ́ yàn tó bá yàn yá lówó yá aláyé gbé ìwé lẹ́nu fún mi, àwọn onílé tó ń kó document sí pọ̀ àwọn òríkà, àwọn wá ṣẹ̀wẹ̀ bó ti sanwó yẹn. After the 5 years lọ́yẹ̀ yẹn tó wà nílẹ̀, àwọn báńkì tó bọ́ fẹ́ ta ní ó nílé ta lẹ́fẹ́ ta kìíní kan, ṣèbí document ìwé nílé ah, ó wá rántí pé bàbá tó ń kọ́kọ́ fún ọ̀rẹ́ ṣáàjì wàhálà ibi tí mò ń lọ́ba jẹ gbàrà àkókò.
Ẹ ṣe.
Ó wá lọ ṣoògùn, ó ṣe ṣoògùn yẹn pé ẹni tí ó kọ́kọ́ fi ìwé àwọn máa wá ń bọ̀ láti, wọ́n wá ń bọ̀ láti travel, wọ́n bọ̀ wá láti lọ́ọ̀yà Akíngbadé ọmọ ẹ̀rìjì Èkìtì, òun ni lọ́ọ̀yà bàbá tí mo sọ yìí. Nígbà tí wọ́n lásìkò ṣe kó tí kò ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀ nìyẹn, torí àwọn ọmọ àti àwọn ẹ̀ tó pa àwọn ọmọ ló pa.
Ah! Gbógun mi.
Ìfẹ́ ìṣẹ́bá lè ohun ìkẹ́sì yẹn wọ́n gbé ní ẹ̀fún.
Gbógun mi.
Wọ́n àti mo sọ ó fi
Lọ́nu wọn.
Ẹ nǹkan ti ẹ̀yìn nípa arọ́ fún yín, nǹkan ti bàjẹ́, ẹ ti lo àsìkò tán. Ah, ẹ lọ mú mi díẹ̀ kẹ ẹ lọ mú mi díẹ̀ kẹ Ẹ bá ń fún mi lò ó.
Ẹ lọ fún mi lò ó.
Àwọn ló dìgbà kan náà. Ah, ìwọ lọ, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ̀yin olùgbọ́ wa, ẹ má bínú o, ẹ má bínú.
Ẹ wo, ó tiẹ̀ sú mi ọ̀rọ̀.
Ẹ má
Ṣé rí mọ́mì wa ìyálọ́jà QH Radio, wọ́n ní ti tàwọn ni pé táwọn ò like ni pé kéèyàn kan pè lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní téèyàn bá ti pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kẹ́nìkan tó á pè lẹ́ẹ̀mejì, wọ́n làwọn ò fẹ́ tó. Balógun, bó o ní ṣé kò sí wàhálà lọ́dọ̀ tí yín o?
Ọlọ́run sí o, Ọlọ́run yóò sí.
Tó rọrọ̀ ọ̀rọ̀ tí yín náà máa lé o.
Ah, no, ọ̀rọ̀ tèmi ò lè, kò sí bọ́rọ̀ tèmi ṣe fẹ́ le tó. Àwọn ọ̀gá ni àwọn gbógun mi. Ìyá Èkìtì, Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ àti Ìyálóde, àwọn èèyàn nù o.
Àwọn Àwọn top striker.
Wọ́n ti ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Tí mo jẹ́ balógun kẹ, àwọn nǹkan máa kó síwájú mi, balógun á máa bọ̀ lẹ́yìn. Kọ́lọ̀ dé òótọ́ ní. Aláàjì, ṣẹ́rí gbógun mi, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀. Ṣẹ́rí nínú ẹ sọ lórí program lánàá, ayé bọ̀bọ̀ sọ pé àwọn èèyàn ní wù mí ó rù wọ́n ló rù, ó máa rù torí nǹkan kan n tó expect kò bá bẹ́ẹ̀, kò lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣe gbà tí Mohbad kọ́kọ́ kú yẹn, ó rò pé kí ní akàn dá down báyẹn. Ẹni pé sọ rárá, ẹ̀rẹ́kẹ́ dìdìdì pé ó ti da. Ṣé ẹ̀dẹ̀ ni wọ́n tó ń jọ jókòó ń di owó Mohbad tán fẹ́ jọ pín owó ọmọ yẹn? Àwọn kan wà ń bẹ̀ ọ́, àwọn ìyá, àwọn godmother Wùmí, wọ́n jọ fẹ́ pín owó Mohbad ni o. Ẹ̀yìn wọn wá dẹ̀ ti ni wọ́n ti wọn ò ní rí owó yẹn, ẹ̀yìn wọn ni wọ́n ti jẹ gbogbo ẹ̀, kò ní sojú ẹnì kọ̀ọ̀kan wọn bẹ̀.
Àmín, àmín.
Ntọ́sẹ̀ ẹ̀ gangan sí Kàrímọ́ yẹn gangan tó Wùmí ò nà tán fún un, òun ló ń jẹ́ kó ṣe gbogbo ohun tó ń ṣe yìí. Kò fẹ́ kí tó ń já sásán, kò fẹ́ kó já sófo. Gbogbo mi ti sọ̀rọ̀ tó pọ̀, ó ti gbogbo wọn mọ̀ pé fún ìdè gbogbo ọ̀rọ̀ ìdílé stéèjì yìí, ó ti wọn mọ̀ pé ó lè dé stéèjì yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀rọ̀ tí gbógun mi sọ yẹn, kò sí asádànù ọ̀rọ̀ ńbẹ̀ nípa Kàrímọ́. Nítorí wọn after ní property bọ̀bọ̀ yẹn, ṣé ẹ ti ẹ̀nu dúró dè àwọn godmother Wùmí náà, ṣé ẹ ti gbogbo àwọn wèrè tó ń sọ pariwo kiri lórí íńtánẹ́ẹ̀tì yẹn, gbogbo àwọn supporter yẹn, ṣé ẹ ti wọ́n dúró dè, wọn ò dẹ̀ ní rí.
Àmín.
Wọ́n ₦1 wọn ò ní rí bó ṣe kéré jù.
Àmín.
Wọn ò ní rí. Mi ìmọ̀ program tí ẹ sọ bọ̀, gbogbo mi mo bá tó ń sọ̀rọ̀ lórí tó ń sọ̀rọ̀ lọ́wọ́ ni mo join program tó ń ẹ̀ṣẹ̀.
Ok, ó tiẹ̀ dá ntẹ́ bá wa dá sí yẹn náà dá ọ̀nà wa dẹ̀ fèrè ṣiṣẹ́ yín because mo rí pé ẹ̀yin gan
Ẹlẹ́ẹ̀kejì ẹ̀jẹ̀.
Mo rí pé ẹ̀yin gẹ́gẹ́ bíi balógun, ẹ̀yin tẹ́ jẹ́ balógun gan, ẹ̀ ń wo gbógun mi ní pé tó gbógun mi ti á gbé ogun ẹ̀tọ́ báyìí o.
Gbógun mi ní wọ́n ti gbé gbogbo ẹ̀mí, àwọn gbé mi, àwọn gbé mi.
Ẹ ṣeun, ẹ ṣeun gan ni sà. Tó ẹ̀yin tó bá yẹ pé bóyá òṣì wà lórí àtẹ̀ṣe ń darapọ̀ mọ́ wa, ní tí à ń sọ òun náà ni ọ̀rọ̀ Kàrímọ́ tá a sọ lánàá. Ibẹ̀ làwọn fans Kàrímọ́, kò ń ṣe fans Wùmí o, wọ́n ní Kàrímọ́ tàwọn tó jẹ́ pé ó jẹ́ ẹni táwọn ń support, wọ́n ní ó ti ní kí gbogbo yẹn lọ fọkàn balẹ̀ o, wípé ibi tó ń bá ti sọ pé ó dàárọ̀, ó lóun tó lè bá wọn ṣe kalẹ̀ ń bẹ̀ mọ́.
Òun ò ní ṣe kalẹ̀
Òun nìkan tí a mú bọ̀, nǹkan tó sọ nìyẹn náà wá ní bọ́rọ̀ ṣe jẹ́ yẹn, àfi ká tó tún ọ̀rọ̀ yẹn sọ bí.
Alájẹ kú ètò.
Yes ma, mọ́mí wa Mrs Abraham Ìlọ.
Ẹ ṣe sà, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Ẹ má pẹ́ tó gbógun mi mà, gbógun mi pẹ́ àdé ní kọ́ọ̀tì fóònù mọ́ wọn lẹ́nu. Ah, wọ́n gbé ogun mi, wọ́n gbé ogun mi débi pé ètò wa tún dùn mí jù ní ọ̀rọ̀ gbógun mi ni pé wọ́n ní káwa wa máa gbọ́ o, wọ́n ní àfi bí irun gbọ́n wèrè ní oṣù máa gbénú àwọn o, wọ́n là lè rí gbà mọ́ o, ẹ láti fọ́.
Time mi tẹ̀, Aláàjì, ẹ ti lo one minute nínú time mi o.
Ah, èmi náà tó jẹ fine, mo ti dákẹ́.
I try láti follow policy.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yà àṣírò rẹ̀ mọ́ tẹ́ bá fẹ́ lò. Mo ti dákẹ́.
Yes sir. So yes sir. So tí mo fẹ́ sọ briefly ni pé ṣẹ́rí wọ́n ń gbọ́ wa, Aláàjì. Inú mi dẹ̀ máa ń dùn pé tẹ bá ń gbọ́ nǹkan ẹ̀ gbé wa, even though sometimes ṣe mọ̀ ó máa ń dàbí repetition àbí pé kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, ṣó ti ń yé yín?
Torí etí tó bá gbà lọ́hún láti gbá bọ̀.
Gbàbọ̀.
Ṣe rí ọ̀rọ̀ tí, yes, sir. Ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ lóòótọ́ nínú ẹ̀, ó lè ṣe tán bọ́. Bí mo ṣe sọ lánàá, kò sẹ́ni tó ń gbénu oníkàmọ̀ká ṣọ́ọ̀ tí mo sọ yìí, ó ti balẹ̀ jẹ́.
Gbọ́dọ̀ yá.
Àwa dẹ̀kọ́ lọ lọ́hùn tó bá fi dídá èmi o, inú tèmi mọ́, torí èèyàn ń sùn, èèyàn ń jí, àmọ́ ibi táwa náà pé ti fi ń ṣe Ọlọ́run. But ṣe rí, tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ní olótìtọ́ àti olódodo ní òun láti dáríjì wá nígbà tá a bá mọ̀ wọn pé a ti dẹ́ṣẹ̀ sóhun. Now òun ti ó ti ó ti ní sober reflection sìn, òun dẹ̀ ń sọ wípé òun ò tún pẹ́ fẹ́ padà lọ sí bèébì òun mọ́. Bí ní bó ṣe rí lọ́kàn tèmi, bẹ́ẹ̀ ṣe ń sọ pé òpin olúkálùkù, bí mo ṣe sọ lánàá, kí Kàrímọ́ kó lọ sọ́dọ̀ àwọn ìjọba. Tó bá mọ̀ pé lóòótọ́ òun ti yíwà padà, òun dẹ̀ fẹ́ follow justice, kó lọ get lọ́ọ̀yà, Alhaji, kó get lọ́ọ̀yà, kí lọ́ọ̀yà ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, kó wá contact àwọn legal team, kó contact Baba San. Baba San ló head àwọn legal team. Kó contact òun àti lọ́ọ̀yà tiẹ̀, kó contact àwọn legal team Baba Mohbad. Ṣẹ́yìn wọ́n pẹ́ ó ń bẹ Baba Mohbad yẹn is a personal ṣẹ̀mọ̀ reconciliation, but nǹkan tó wà nílẹ̀ yìí is more than personal. Kì í ṣe pé ọ̀rọ̀ òun àti Baba Mohbad là ń sọ, ọ̀rọ̀ tó kan gbogbo àgbáyé ní nǹkan tá à ń sọ, ọ̀rọ̀ tó lè mú kí gbogbo àgbáyé dìde pé several millions is involved láti fight case, nítorí àwọn ìjọba wọn ò bá wa dá sí. So ọ̀kan lè wá dúró síbì kan kó sọ wípé yes, a lè sọ pé a fẹ́ fà ẹ́ mọ́ra, bọ̀ fífà ẹ́ mọ́ra ta fẹ́ fà ẹ́ mọ́ra, ọ̀rọ̀ ti wà ní kóòtù, ọ̀rọ̀ ti wà legally lọ́dọ̀ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ amòfin. Ṣàlàyé nǹkan tó mọ̀, sọ fún wọn professionally, wọ́n á mọ bó ṣe máa pe bàbá on that side pé kò bá bàbá Mohbad, kó bá bàbá Mohbad sọ̀rọ̀. Tó bá dẹ̀ yẹ pé wọn náà ni, try kó reach out sí wọn. But lórí justice for Mohbad táwa ń sọ tá a gbé dání, go to the legal team, contact them. Ah, ní kò wá sí Nàìjíríà. There are several ways you can do it. If you want to come, if you have the means, yes, it's fine. If you cannot come physically, òyìnbó ti sáyé dọ̀rọ̀, technologically you can do it. Get an attorney tó máa sọ fún ẹ wípé okay o, báyìí ni kò ṣe rìn, báyìí ni kò ṣe rìn. Contact àwọn legal team, kò ṣàlàyé nǹkan tó bá mọ̀ fún wọn. Tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, inú àwọn èèyàn á yọ sí ẹ. Àwọn bàbá SAN, àwọn legal team bàbá Mohbad, wọn ò ní láti wá jáde kan sọ nǹkan tó sọ fún wa, no. But n táwọn lè sọ, wọ́n mọ bó ṣe máa gbé kalẹ̀ pé Kàrímọ́ ti reach out báwọn, ó help case justice for Mohbad táwọn fight yìí, ó ti fún àwọn ní certain information. It should be with them, not with us. Tó bá tàkókò kí àwa public mọ̀, they will let us know. That way, tó bá ṣe, olúkálùkù máa heal, will relief. Bàbá sọ̀nà jáde kan sọ wípé with his age, with his status, tó dẹ̀ mọ nǹkan tó wà stake, kan wá sọ wípé Kàrímọ́ wá bá wọn, kó wá máa parọ́ fún wọn, kò possible. Professionally, wọ́n mọ bọ́ àwọn ìbéèrè tó máa bí léèrè, wọ́n mọ àwọn facts tó máa get lọ́wọ́ ẹ̀. Òun náà láwọn facts tó ní lọ́wọ́ tó mọ̀ pé pẹ̀lú lọ́ọ̀yà tiẹ̀ náà tó bá wà ń dúró, á lè fi lọ́kàn balẹ̀ pé yes, ọ̀rọ̀ tá à ń sọ ìnáwó ṣeréṣeré. So tó bá ṣàlàyé fún wọn, wọ́n mọ bó ṣe máa tó máa tọpidó ọ̀rọ̀ yẹn. Tó bá dẹ̀ jáde, àwọn ọmọ bó ṣe máa wọ́n address àwa true justice for Mohbad pé ah, Kàrímọ́ tí wọ́n bá wa o, ó help wa o with this case and we are fighting on. At that time, àwa lè wá admit ẹ̀ wholeheartedly pé ah yes, àwọn tó ní ọ̀rọ̀ tó máa fight fún. Ó wá sí QH Radio, ṣé mọ̀ tó bá wá sọ́dọ̀ wa, àṣọ pa àgbàmúra, but that is not the case. QH Radio, àwọn kọ́ ni Anthony, àwa náà support àwọn bàbá ní ẹ̀sán ni. So kó lọ ṣe needful. Gbogbo pé wọ́n fàtàmọ́ má pàtàmọ́ yẹn, that's not the issue níbí báyìí. Tó bá bí ẹni tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀, tó bá sọ pé o fẹ́ plead, yeah, ó ní kì í ṣe pé ọ̀dọ̀ àwa individual ló máa bá, àwọn legal team náà ló máa lọ bá. So kó lọ bá wọn, kó ṣàlàyé fún wọn, kó sọ tó mọ̀, kó dẹ̀ jẹ́ kí lọ́ọ̀yà tiẹ̀ náà wà present so that bóyá ẹ̀rù lè máa bà pé àbí wọn àbí àwọn legal team náà lè implicate òun. No, and it will be on record. Àwọn yẹn náà dẹ̀ máa fà wá lésì pé Kàrímọ́ ti ṣe needful, ká lọ fọkàn balẹ̀, òun fight fún justice ni, àwa náà dẹ̀ darapọ̀ mọ́.
That's what I would say. Ẹ continue ètò sá.
Ẹ ṣeun ma, mọ́mi wa, ẹ ṣeun ma.
Ẹ ṣe mà, mọ́mí wa.
Káàbọ̀ ma.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Àwọn bá wa ṣe ní ṣókí.
Ọ̀rọ̀ tí ó wà lẹ́yìn, a ti sọ pé opinion oníkálukú
Oníkálukú ni kí wọ́n sọ bẹ́ẹ̀ ni.
Òun ni.
Ṣókí ni mọ́mi wa bá wa ṣe.
Hello ma, ìyálóde QH Radio ní gbogbo Great Britain àti gbogbo England lápapọ̀, ẹ káàbọ̀ mọ́ mi.
Ẹ ǹlẹ́ o, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Àwa nìyẹn.
Ah, mo kí everybody, mo kí Mr. Gbógunmi, wọ́n try o. Wọ́n try gidigidi gan. Ṣé mo kí everybody, mo kí everybody home and abroad, mo kí wọn àtàwọn tó sọ̀rọ̀, àwọn tó sì máa sọ̀rọ̀.
Gbogbo ilé kí yín o. Pátápátá gbogbo kí yín. Yes ma.
Ṣé mo nǹkan tẹ́mi ṣe ń sọ sí ọ̀rọ̀ Kàrímọ́ ni wípé Kàrímọ́ ló ń fẹ́ follow justice for Mohbad. Ṣe rí pé kí Kàrímọ́ kó wá sọ pé bí ọ̀rọ̀ ṣe rí rèé, bí ọ̀rọ̀ ṣe rí rèé, lóòótọ́ àbúrò mi ló ṣe báyìí, àbúrò mi ló ṣe gbá, àbúrò mi ló ṣe kòkó bàbá ṣàsùn. Mo dá ọ̀tẹ̀ Kàrímọ́ ní lè sọ jáde lẹ́nu. Lóòótọ́ ìyá wọn ò dá sí i, but ìwà tó wà lọ́wọ́ Kàrímọ́, Kàrímọ́ ti ṣe mistake láti bẹ̀rẹ̀ tẹ́ pé òun fẹ́ gbèjà àbúrò òun, ah, ọmọ ìyá òun rèé fẹ́ kó jẹ́ òun nǹkan tí ó dẹ̀ ti bò ó láṣìírí kò dáa. Láti bẹ̀rẹ̀ ló ti yẹ kó sọ pé àjẹ́ àṣẹ báyìí, jẹ́ àṣẹ báyìí, gẹ́gẹ́ bíi pé ó ti wà lóyìnbó rí. Ó better kó sọ fábùrẹ̀ pé ó better kó sòótọ́ ọ̀rọ̀ ju gbogbo eléyìí lọ. Tó bá tiẹ̀ sòótọ́ ọ̀rọ̀, tó bá wá sọ pé à ó ṣèṣì ni àbí ó ṣe self defence, wọn á mọ nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Ó níbi tí àwọn lọ́ọ̀yà yìí náà tó máa gbé ọ̀rọ̀ yẹn sí, but wọn ò ṣe láti bẹ̀rẹ̀. Instead yẹn, ó mú lọ ilé ológun, ó mú lọ bí tó máa gbà sá lọ, ó mú lọ bí tó máa ṣe tán tó máa lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tí ó bá sọ̀rọ̀ tó ń help kò nà tán fún, kò sọ bó ṣe jẹ́ fún. Ṣe nígbà tó ń gangan ti wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ńsìn yìí àti wá sọ pé jẹ́ kí n sọ fún àwọn lọ́ọ̀yà yìí pé báyìí ni mo rí, báyìí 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 ni, ó máa ṣòro díẹ̀. Ìjẹ́ tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé màmá ẹ̀gbọ́n máa ti pè ó, máa ti wọ̀nà ẹ̀ pé tó bá jábọ́ láti ẹnu ẹ̀, wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Ó dẹ̀ mọ̀rú èèyàn tí ìyá òun jẹ́. Kàrímọ́ dẹ̀ ní property lẹ́kọ̀ọ́. Kàrímọ́ Èkó Nàìjíríà woman ni, ó lọ sí Nàìjíríà, kì í ṣe Amẹ́ríkà nìkan ló jókòó sí. Kàrímọ́ ó bí ọmọ, Kàrímọ́ tún ní ọkọ. Ọkọ ẹ̀ á máa sọ fún pé wò ó mọ bó ṣe fẹ́ dá sí, má jẹ́ kó pa àwọn ọmọ mi dànù. Ṣé nǹkan tí mi sọ ìdí yẹn?
Àgbọ́yé.
So kí ẹ pé òun Kàrímọ́ láti sọ pé kó jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan, but nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. So tí Kàrímọ́ bá lọ sórí orí platform kan, ẹ̀ òun ṣe justice, òun ṣe kíní kò òun ṣe gbá, ẹni tó bá wù kó bá sọ̀rọ̀, ẹni tó bá wù kó bá gbọ́. Tẹ bá tẹ ọ̀kan tá bá ń dúró ìwé Kàrímọ́ ló máa ní ókè báyìí báyìí ni ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, bó ṣe jẹ́, because tí Kàrímọ́ bá sọ bó ṣe jẹ́, Kàrímọ́ láti lọ sí kóòtù láti witness nǹkan tó ṣe, nǹkan tó sọ, torí nǹkan tó sọ ó máa sign ẹ̀, ó dẹ̀ máa dúró as a witness. Ṣó ti yẹ yín? Tó bá tẹ bá ṣe irú ẹ̀ ní ìlú bíi tá a wà yìí, wọ́n máa protect yín. Tẹ bá ní báyìí nǹkan báyìí ni, wọ́n máa protect yín. Kódà níbi tí ẹ ti fẹ́ sọ̀rọ̀, wọ́n máa gbé yín sínú gíláàsì kan. Ẹni tó ní ọ̀rọ̀ yẹn, wọ́n á gbé síta, wọ́n wá fi hàn yín pé ṣé ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ ṣóun lélẹ̀. Mẹ́wàá ẹni tó wà nínú ìta yẹn kò ní rí yín, ẹ̀yin lẹ máa máa rí, ẹ̀yin lẹ máa máa rí. Ṣó ti yẹ yín sí? Protection yẹn dẹ̀ máa wà. Kò dẹ̀ sẹ́yìn pé wọ́n lè wò pé ókè ibi báyìí la fẹ́, a máa fún ẹ níbi tó máa máa gbé, àwọn èèyàn máa máa ṣọ́ ẹ, kò sí nǹkan tó máa ṣe ẹ. That is ìlú òyìnbó. Ta ló fẹ́ protect Kàrímọ́ tó bá lọ sékòó? Tí ẹ bá ní pé kán pa tó bá dé kò gan, because nǹkan tó bá kan ìyá, tó bá sọ̀rọ̀ dé ibi gbogbo ẹ̀, ìyá ẹ̀ máa pinnu ẹ̀. Ókè, ìyá Mohbad tó wá mọ gbogbo ọ̀rọ̀, àdúrà tó mọ gbogbo ọ̀rọ̀ kan tí ìyá ẹ̀ máa sọ fún nìyẹn o, ipe ìyá Mohbad àtàdúrà Àti kí wọ́n ti ń pè é?
àti Darosa. Darosa.
Darosha, tí wọ́n mọ gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n àbúrò wọn, kí ló dé tí wọ́n sọ̀rọ̀?
Because bàbá Mohbad ó lè gbọ́, but novice ni bàbá Mohbad nínú ọ̀rọ̀ yìí. Àwọn eléyìí ni ó ṣojú wọn. Àwọn àdúrà àti kí náà ti ń pè àti Darosha, gbogbo sí yẹn ṣojú wọn àti spending many people náà tó wà nílé, gbogbo sí yẹn ṣojú wọn. Tó bá jẹ́ pé ìjọba tó dáa ni, wọ́n ti wòye pé lóòótọ́ kíní àbó ṣe wà yìí, owó la máa fi ṣe, oògùn la máa fi ṣe. Wọn ò mọ̀ pé nǹkan tó máa gùn lọ, wọn ò mọ̀ pé long thing ni. Tó bá mọ̀ pé long thing ni, wọ́n ti jẹ́wọ́ láti bẹ̀rẹ̀. Oògùn la máa fi ṣe, owó ló máa jẹ, kò ní jẹ àgbàdo, owó la máa ná, owó yẹn náà sì ń ná àti oògùn tí wọ́n ṣe. Ṣé bí Kàrímọ́ náà, mo lọ sí bàbá kan níjẹ̀bú-Òde, bàbá kan nígbà, bàbá kan gbà, kọ́ lè fi kọ́ má lè ro kankan, kọ́ lè máa ṣe oògùn, kọ́ máa ṣe gbogbo ẹ̀ bọ̀. Kò gbọ́ gbogbo nǹkan. Ìjọ tó ti wú Mohbad jáde ní gbogbo ẹ̀ ti bàjẹ́, ló ti bàjẹ́. Kò sí nǹkan tó lè ṣe tó máa ṣiṣẹ́ ju pé kárí justice lọ. But a bá ń dúró yìí pé ẹ Kàrímọ́ ló fẹ́ ṣe justice for Mohbad, ẹ kí ló fẹ́ sọ? Kó lọ sọ fún ẹ bàbá Mohbad, kó bẹ bàbá Mohbad, àwọn nìyẹn kò wá rẹ̀ ràn. Gbogbo nǹkan tèmi ní ìgbàgbọ́ nú ẹ̀ tí mo dẹ̀ dúró ni pé bí a máa ṣe gba justice, Ọlọ́run nìkan ló mọ̀, kò sẹ́dá tó mọ̀. Ìwà ń ṣe ẹnìkan ló máa dìde ló ní pé ẹ mo mọ̀ nǹkan tí kinní wa kò wá sẹ́ni tó bá tiẹ̀ máa wá dìde pé kinní yìí ó ṣojú mi, ó ṣojú mi báyìí. Á jẹ́ èèyàn tó yẹ pé ó máa ní pé lóòótọ́ kinní báyìí ló ṣe rí, mo dẹ̀ dúró tì í, mo dẹ̀ dúró tì pé mo sáyìn sí pé bó ṣe rí. Tó tẹ́ bá wá ṣerú ẹ̀ nílùú òyìnbó, ẹ máa jẹ́ ì máa ṣe tẹ́ ẹ ṣì máa lọ ṣe testify fún nǹkan tẹ́ ẹ sọ. Sòtọ́ bá fẹ́ kó nítọ̀hún yẹn rí yín, wọ́n fi pamọ́ síbi kan, ẹ máa máa wo onítọ̀hún yẹn. Wọ́n wá mú onítọ̀hún yẹn, wọ́n á fi sí àárín èèyàn bíi mẹ́rin, wọ́n á ní pé kẹ́ choose ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, ẹ̀ wá choose ẹ̀. Bọ̀tọ̀ onítọ̀hún yìí ò ní rí yín, bọ̀tẹ̀ yìí ti rí ara protection nìyẹn. Bọ̀ tó bá sọ, wọ́n á ní kó wá defend ẹ̀. Báwo ló ṣe fẹ́ defend ẹ̀ tí ìyá wọn ò ní mọ̀, tí Wùnmí ò ní mọ̀, bó ló fẹ́ sá lọ? So nǹkan méjì tó ń gan bẹ̀rù tẹ́ wo tí ò lè sọ̀rọ̀ jáde nìyẹn. Àwọn èèyàn dẹ̀ ti pè pé àwọn tó ní ọ̀rọ̀ gangan wọ́n ń forí pamọ́. Kí ló dé tí wọ́n fẹ́ tẹ́rí sí i? Ìwọ bá wọn ṣe nǹkan kan, ò wọ́n pa ẹ̀, wọ́n kúrọ́ fẹ́ sí pápá ẹ̀. Ìyá Mohbad, kí ni nǹkan tó ń ṣe? Abiyamọ tó lòun ló ń bí ọmọ, kí ni nǹkan tó ń ṣe? Àdúrà, ẹ̀jẹ̀ bàbá, ẹ̀jẹ̀ ẹni, kí ni nǹkan tó ń ṣe? Ẹ̀ Dàróṣà, ẹ̀jẹ̀ ẹni, kí ni nǹkan tó ń ṣe? Tó bá yẹ pé ọlọ́pàá dára tí wọ́n ti kó gbogbo wọn láti bẹ̀rẹ̀ ni, because Dàróṣà wà ń bẹ̀, àdúrà wà ń bẹ̀, ṣó ti yé yín? Ìyá Mohbad wà ń bẹ̀. Tó bá yẹ pé wọ́n ti kó wọn ni, àwọn ẹbí yẹn wọn nígbà tí èèyàn mẹ́ta kó lọ fẹ̀yìn tàgbà. Wọ́n ti sọ fún wọn sọ pé Wùmí ló ṣiṣẹ́ yẹn àtàwọn tó bá tẹ̀lé Wùmí. Wùmí kò ní lọ, òun kò ní fẹ́ go down pẹ̀lú àwọn tó jọ ṣiṣẹ́ yẹn ló máa sọ jáde lẹ́nu. So wọ́n níbi tí wọ́n lọ, gbogbo nǹkan yìí simple. Nǹkan tá à ń ṣe yìí tó ń sọ tó ń gbé tá à ń kiri kò sí ẹ wọ́n content creator lásán lásán tó bá mú táwọn yẹn bá àwọn ọ̀ṣọ́ ọlọ́pàá wọn ṣe kọ̀kọ̀, ṣùgbọ́n bá mú yàn lẹ́kọ̀ọ́, wọ́n dé, wọ́n máa dé deep down nǹkan tí wọ́n fẹ́ gbà, wọ́n lè gbà lọ́wọ́ onítọ̀hún. Mo credit àwọn tó ń ṣiṣẹ́ lé àwọn content creator tó ń sòótọ́. Àwọn kan wà tó kàn fi ṣe màgòmágó bẹ̀ o, àwọn kan wà ní wọn tó ń ṣiṣẹ́ gidi. So kí ni là ń lọ tààrọ̀ kọ̀? So ẹ gbàgbé Kàrímọ́, ẹ jẹ́ kó máa sọ̀kọ́ tó bá wọn lórí platform káàkiri. Kò ní lè nǹkan tó ń tẹ̀ sọ yẹn, Kàrímọ́ ò lè sọ àfi tó bá ti sáyìn tó ìjọ tó fẹ́ kú ló máa sọ ó tó ṣe wà nìyẹn. So ẹ jẹ́ kí n fi platform lẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ ṣeun, Ọmọ wa mà, ẹ
Ìyálòde. Ìyálòde, ẹ ṣé o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó.
Mr. Adéyẹmí Babson, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí, ó serious gan.
Bẹ́ẹ̀ni.
Ó serious. Hello. Hello.
Alhaji.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o. Àwa nìyẹn kó.
Ọ̀rọ̀ náà gba ó gba ọgbọ́n gidi gan ni. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa dá sí i.
Àwa nìyẹn. Mo kí yín, mo kí vice president.
Ẹ ṣeun sà.
Yeye pédépédé, mo kí nínú studio ń bẹ̀.
Yes, sir.
Gbogbo àwọn crews nínú studio ń bẹ̀, bá mi kí gbogbo wọn.
Wàá gbọ́.
Ẹ ṣe.
Tó.
Alhaji.
Yes sir.
Ẹ̀yin tí náà bá ti tán láṣọ, a jẹ́ pé ẹ̀jẹ̀ náà kò lè tán lè kán náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Òun lọ̀rọ̀ Kàrímọ́ pẹ̀lú ti Wùnmí. Ṣùgbọ́n ohun tí ó yìí ní gbogbo ọ̀rọ̀ yìí, nígbà tí àwọn fáǹsì Kàrímọ́ ti ní pé ká padà tírìtì tọ́pìkì yìí, òun náà ló ní kálukú wa, ní grandma, ní grandpa wa, ní bọ̀dá, ní sista wa, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin náà láti ń dá sí. Ṣùgbọ́n nǹkan ṣo tó kàn yẹ kí Kàrímọ́ kó jí gìrì sí láti ṣe, òun ni ọ̀rọ̀ tá a sọ ní àná tá a jẹ́ kó yé e. Kò ṣe pé kó máa fi iṣẹ́ rán àwọn pàṣẹ títí ẹ̀. Ṣé rí nínú gbogbo radio station pẹ̀lú bloggers tó gbé ọ̀rọ̀ Mohbad, station QH radio pẹ̀lú gbogbo ìdílé aláyọ̀ wa pátápátá, ìkan gbòógì la jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ohun tí mo fi wọ Port Harcourt, tí àwọn Yorùbá Port Harcourt tó wà ní Port Harcourt tó fi ń jókòó ti QH radio program tó fi ń gbọ́, mo nígbàgbọ́ wípé kò sí program kan ṣo tá a ṣe ní ọjọ́ kan tó lọ lọ́fẹ̀ẹ́ lófò tí gbogbo àwọn fáǹsì Wùmí ò gbọ́, tí Wùmí ò gbọ́, tí gbogbo àwọn fáǹsì Kàrímọ́ ò gbọ́, tí Kàrímọ́ ò gbọ́. Ìyá wọn gbọ́ngàn tó wà ní Amẹ́ríkà yẹn, ó ń gbọ́ program wa. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. Wọ́n ń gbọ́ ní 2 weeks ago tí mo kàn lọ fún inspection ní Port Harcourt, mo lọ ọjọ́ 3 bẹ́ẹ̀ kí n tó padà dé. Àwọn Yorùbá wa jókòó gangan tó ń follow program yìí bọ́mbà tó bọ́mbà ni pẹ̀lú ẹ̀yìn Bukky Jesse, wọ́n tẹ̀lé ẹ̀. So ẹ̀já wa sọ̀rọ̀ ohun kankan ṣo tó yẹ kí Kàrímọ́ kó ṣe, ẹnu ò ṣe o, ẹnu tó dẹ̀ tó wá ṣe òun láti sọ fún yẹn, ó jáde gangan fúnra ẹ̀, nítorí ó ti tẹ́ lọ́wọ́ Wùmí lẹ́ẹ̀mejì sí ẹ̀mẹ́ta. Òun rí i pé ọmọ ìyá mi ni Wùmí, jẹ́ kí n tẹ̀lé. Ṣùgbọ́n ọ̀nà tí Kàrímọ́ fi ń tẹ̀lé Wùmí, Wùmí ń da Kàrímọ́, nítorí Kàrímọ́ wà nínú òkùnkùn ọ̀rọ̀. Ọmọ ìyá mi ni òun ni Kàrímọ́ fi ń tẹ̀lé Wùmí gbà yẹn, ibẹ̀ jẹ́ kí n gbà là, jẹ́ kí n gbà là. Tí èèyàn bá dẹ̀ kọrin tí orí
Orin náà bá dùn, yóò fetí ara ẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni.
Tó gbogbo ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ ń gbà yẹn, ó rí i pé ọkùnrin wa, obìnrin wa, èyí tó yẹ ká gbà wọlé là ń gbà wọlé, ọtí èyí tá a gbà wọlé òun ló pọ̀ jù, nítorí bá a ṣe ń sọ lọ́tún tá a sọ lọ́sìn lájọ́.
À ń gbọ́ yín sà.
Tí ọ̀rọ̀ Mohbad tí wọ́n gan kó o fi ṣírò ara ẹ̀, tó bá fi ṣírò ara ẹ̀, wàá mọ̀ pé iná tó jó bàbá Mohbad kò ń ṣe náà kékeré.
Bẹ́ẹ̀ni.
Ìṣe ni kó padà jáde sẹ́ẹ̀. Tó kó pe bàbá Mohbad, kí bàbá Mohbad, lọ́ọ̀yà bàbá Mohbad, lẹ́gà tí wọn kó jáde, kó jókòó, kó jọ sọ ọ̀rọ̀. Tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tán, kó gangan kó wá fara ẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí èèyàn kankan pé justice for Mohbad, òun Kàrímọ́ o, òun ready láti jáde fún un, òun dẹ̀ ready láti jẹ́ ká rí òdodo ọ̀rọ̀. Nítorí tá a bá sọ pé tí òkè aṣọ kó má yà ní ìròmọ́ òun lọ jẹ́ níbú ni aṣọ ẹ ti máa ya. Ọ̀nà tó fẹ́ gbà tẹ́lẹ̀ gbogbo wa mọ̀, nítorí tí Wùnmí bá fi lè fi ìyá Mohbad lẹ̀, àbóṣìlè yá tó bá fi lẹ̀ láàrin ọjọ́ kan ṣo, tó bá jọ ní conversation pẹ̀lú Kàrímọ́, ẹnu Abọ́sẹ̀dé kò dé pampers o. Ẹnu Abọ́sẹ̀dé kò dé pampers, ó máa loose kanlẹ̀ ni, ó máa jábọ́ sí ọwọ́ Kàrímọ́. Nǹkan tí Kàrímọ́ sáré wá ń gbà ẹ́ nìyẹn.
Kí Kàrímọ́ kọ́kọ́ jáde kó ṣe àlàyé yẹn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́, bó ṣe yẹ. Ó lè pera sí conference kó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé òun ti ṣetán láti wá justice fún Mohbad. Nítorí pé kí ni? Nítorí pé òun ṣe abiyamọ sórí ilẹ̀ alàyè, kò dẹ̀ bẹ́ lọ́rùn ikú òjijì tí àbúrò ẹ̀ tó fi pa Mohbad, kò bẹ́ lọ́rùn ikú òjijì yẹn kó ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀. Nítorí àwọn mi ní parọ́ fún yín, ikú tó fi pa Mohbad, ọkùnrin ni mí. Ìyàwó mi bímọ lẹ́ẹ̀kan ṣo ní ojú mi. Mo kíra sí Ọlọ́run, mo gbé òṣùbà fún obìnrin láti ara ìyàwó mi sí Ọlọ́run gbà yẹn. Nígbà tó gbé ọmọ ẹ bá gbé ọmọ ẹ sí orí scale 3.11 ni, kò lè dá ọmọ yẹn bí gangan. Tó bá bí ọmọ yẹn gbà yẹn, nǹkan mi máa ṣẹlẹ̀. Wọ́n lé mi jáde, mi jáde nítorí ìrí dúdú ní ojú ìyàwó mi mọ́, funfun ni mò ń wò nínú ẹyinjú ẹ̀ méjèèjì. Fún ọdún mi nípa fún ọdún 2 ń pé lọ, mi lè súnmọ́ ìyàwó mi. Onígbàgbé ni Ọlọ́run ṣe obìnrin onígbàgbé. Òun látún máa gbọ́ mi. Mo ní ara mi ìṣe bẹ́ẹ̀, mo ní mi ìbímọ mọ́, but kí ọba ro gbogbo nǹkan yẹn tí ó máa wò ṣùṣùn, kó dẹ̀ fi aburú kó fi ṣe ọmọlàkejì ẹgbẹ́. Kí Kàrímọ́ kó jáde, kó jẹ́ kí gbogbo àwọn aráyé mọ̀ ipò òun ready, òun ready láti jáde fún justice for Mohbad, because Kàrímọ́ gan ṣe ń fi irú àwa yìí, ó ń fi wá sínú òkùnkùn. Ìmọ́lẹ̀ tó tó ìmọ́lẹ̀ ó sì wà ní ọwọ́ Kàrímọ́, tó jẹ́ pé òun ló lè tan ìmọ́lẹ̀ sínú ẹ̀ pé kí baba Mohbad kan ní ìṣó báyìí, kan tọ̀ báyìí, kan tọ̀ báyìí. Tó bá ti tọ̀ tán, kan ta kó má bàa dẹran onídìí. Nǹkan tá a fẹ́ kí Kàrímọ́ kó jáde kó ṣe fún wa nìyẹn.
Ẹ ṣeun.
Kó ṣe pé àbínú sí Kàrímọ́, nítorí tá a bá ní pé ọmọ ẹni bá burú títí títí, ṣá máa lè pàfẹ́ fún ẹ̀kọ́ pàjẹ́ ni, a lè lé fún ẹ̀kọ́ pa.
Kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún Aláàjì gbà ní ìgbà kan nínú nǹkan bí oṣù kẹrin mọ́ oṣù karùn-ún gbà yẹn, mo ní Aláàjì náà lè bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀dọ̀ Bukky Jesse tó ń lè gẹ̀ẹ́tì kọ́ńtàtì Kàrímọ́, wípé kọ́ bá wa gbé Kàrímọ́ wá sí orí program, kó tiẹ̀ bá wa sọ̀rọ̀ láìfù gangan, káàmọ́ ipò gangan ló ń bá wa sọ̀rọ̀. Tó bá ti rẹ́dì kó jáde, nítorí ọ̀ṣàkà ṣoko kò yẹ ọmọ ìdádàmọ́ o.
Bẹ́ẹ̀ni.
Tí Kàrímọ́ bá fẹ́ jẹ́ ọ̀ṣàkà, kó jẹ́ ọ̀ṣàkà. Tó bá fẹ́ jẹ́ òṣòkò, kó jẹ́ òṣòkò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ṣàkà ṣoko kò yẹ Kàrímọ́. Kó má rán àwọn fáǹsì ẹ̀ sí wa. Àwọn fáǹsì tó ń dẹ̀ jẹ́ iṣẹ́ yẹn àti gbọ́ iṣẹ́ tó ń jẹ́ fún wa bẹ́ẹ̀ sìn òun la padà ṣe. Ṣùgbọ́n kí àwọn fáǹsì ẹ̀ kan wá pe Kàrímọ́ ní ìrọ̀lẹ́ ní, tó bá dẹ̀ jẹ́ pé àárọ̀ ló wà ní ìlú ẹ̀ lọ́hùn, kán jíṣẹ́ fún wípé àwọn QH Radio ní àpapọ̀ fámìlì wọn, wọ́n ti padà túwìtì program yẹn. Ṣùgbọ́n òun gangan ni kó padà kó gbé lọ́ọ̀yà ẹ̀ pẹ̀lú lọ́ọ̀yà Mohbad kí wọ́n jókòó, kó jọ ṣe àtúnṣe, kó dẹ̀ jáde, kó ṣe nífù ohun tó tọ́ tó yẹ, kó jáde kó ní pé yes, òun ṣe tán fún justice for Mohbad, kó bá wa tọ ìmọ́lẹ̀ sínú ẹ̀.
Wàá sọ̀rọ̀. Ẹ ṣeun.
Nítorí ti ń pọ́dún, gbogbo wọn wọ́n sì máa kà pátápátá.
Àmín, àmín.
Gbogbo wọn máa kà.
Ẹ ṣeun sà.
Sàlájì, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ, ẹ ṣeun gan.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun sà, yes sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí yá o.
Ẹ kúrò lẹ́ o.
Ẹbí ẹ káàbọ̀ sà, ayé kò tó, ẹ káàbọ̀ sà sórí ètò.
Ṣé o?
Ẹ ṣeun sà.
Àwa nìyẹn o, àkí gbogbo ilé o.
Ẹ káàbọ̀ sir.
Gbogbo ló ń kí sà.
Mo kí Aláàjì ayé bọ̀bọ̀, mo kí àti àtúntẹ̀,
Yes sir.
Sà, ẹ káàbọ̀ sà.
mo kí títí bàbá mo jẹ́ kí gbogbo fámìlì lápapọ̀.
Yes sir. Yes sir.
Aláàjì jẹ́rí tí má ti ń gbóhùn ẹ̀gbọ́n Benjamin, wàhálà inú mi máa ń dùn ni. Inú mi dẹ̀ máa ń dùn pé Ọlọ́run gba ẹnu mi fún wọn ní oyè, pé oyè yẹn dẹ̀ bá wọn lára mu. Yẹn ni pé tá a bá fẹ́ lọ jàjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, tí ẹ̀gbọ́n Benjamin bá ti gbáwájú, tí ẹnjìnìá Ṣọlá tẹ̀lé, tí
Gbógun mi. Ìyá Èkìtì.
ẹ̀gbọ́n Abdullahi tí wọ́n tẹ̀lé, so a máa wá mú Ìyá Èkìtì, a máa mú Ìyálóde.
Ìyálóde.
Ẹ̀sùn tó lè bá wá di pé bí wọ́n fẹ́ yíwọ́, àwọn amú grandma UK, àwọn lọ́ba máa fi àdúrà àti advice àwọn máa fi tì lẹ́yìn.
Grandma àdúrà tí
So, Àwọn èèyàn ni inú wa máa dùn nínú ọ̀dì bàjẹ́ lágbọ́n lọ.
Àmì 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 sà.
Ṣẹ́rí ìtẹ́gbẹ́ wa yìí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n Benjamin ṣe sọ, ṣẹ́rí Kàrímọ́. Yorùbá wá pòwe kan pé tí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, a gbọ́dọ̀ jórí màdò.
Ẹ̀yin ò gbọ́dọ̀ jórí màdùn. Wọ́n tún lè jórí màdùn.
Tabadẹ̀ wàá jórí màdò, a gbọ́dọ̀ lọ sí àwùjọ kùmọ̀.
Àwùjọ kùmọ̀. Àwùjọ kùmọ̀ láà gbọ́dọ̀ dé.
Tabá tó wá bá ara àwùjọ kùmọ̀, ká mọ̀ ń bá ara ẹni ni.
Ìmọ̀ra ẹni la mọ̀.
Sọ bá dẹ̀ gbàdúrà ká má tẹ̀, tá bá ti tẹ́ àdúrà ká má kú ló padà máa gbà.
Àmọ́ kù ló kù bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí from the onset, mindset gbogbo àwọn tó ń support Wunmi, either they know the truth or not, mindset wọn ni pé let's just favour this girl. Tí ọ̀rọ̀ yẹn bá tẹ́gbẹ́ bá rí gbé tẹ́gbèrègbè, nǹkan tó wà lẹ̀ ó tó pín.
Bẹ́ẹ̀ni,
And to say the truth lóòótọ́, as at bíi January ọdún yìí, gbogbo accumulative owó Mohbad tó wà lẹ̀ ó ti over 3 billion. Ah, wá tí ìsọ ètò ti kún báyìí o. Now 3 billion ṣọmọdé owó, ó tó ti di country kan ṣe budget. Now ẹnìkan wá ní Wùmí kò wà greedy ni, wà greedy ni. Àwọn tó ń support Wùmí tó ti jáwọ́, wọn ò ní jáwọ́, wọ́n sì wà lẹ́yìn ẹ̀. But greediness Wùmí náà ló jẹ́ kí Kàrímọ́ step down lẹ́yìn ẹ̀. Ẹ̀jẹ̀ ìyá tó bí Wùmí ni Wùmí mú. Látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, ǹjẹ́ ẹgbọ́n kí àwọn Wùmí sọ̀rọ̀ one day báyìí láti January, láti September last year lọ́rùn bá ti ṣẹlẹ̀ up to date, last next month ló máa pé yìí ẹ̀.
Rárá.
Ṣé ẹgbọ́n kí ìyá Wùmí jáde kó sọ̀rọ̀ kan báyìí?
Bẹ́ẹ̀ ni. Irọ́.
Kẹ́lẹ́ mọ̀ pé woman yẹn ti ta soul ẹ̀, ó ti tà fẹ́ṣù. Woman yẹn gbọ́gbọ́gbọ́ lè ṣù. So ìfun ìyá ẹ̀ ní Wùmí jáde. So plan Kàrímọ́ pẹ̀lú Wùmí tẹ̀tẹ̀lé gbogbo message Kàrímọ́ pé tóun bá back Wùmí up pẹ̀lú gbọ́ àwọn kọ́kà bú story tí Wùmí sọ fún pé tí ẹgbẹ́ bá rí gbé with help of Baba Falana tẹ́gbèrègbè pé nǹkan tó wà léyìí o, in fact ó tó pín.
ó tó pín.
So ó wá ti wá, ó ti lọ wájú, ó ti lọ ẹ̀yìn, ó rí i pé Wùmí ti lo òun, Wùmí ti gba àgbà George, ó ti gbàgbàjọ́ látara Kàrímọ́. Kàrímọ́ ti mú lọ so many places, ó ti pọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, ó ti bend, ó ti kọ́nà side Kàrímọ́. So Kàrímọ́ wá wò pé ah, ẹni tó ń torí ẹ̀jà ṣé èrò pé lásán ni kẹsàn pé òun lọ sójú ogun, òun gbọ́fà fún èèyàn. Statement ẹ̀ṣẹ̀ rò pé ọ̀rọ̀ kékeré ni.
Ọ̀rọ̀ kékeré kọ́ sà.
Nǹkan kì í sábẹ́ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kì í sábẹ́ ọ̀rọ̀ yẹn.
Púpọ̀ fà bá òun.
So ó wá rí pé Wùmí wà so greedy, ó wà so heartless. So gbogbo ogun yẹn ó fẹ́ kí ní ìyàwó bàtà ní ẹ̀kọ́ ṣe mí àti àdúrà pé if at later on tọ́lọ́hún jẹ́ kó ṣẹlẹ̀ o, tó bá tẹ ojú ẹjọ́ ìrú ìyá bàtà àti àdúrà, wọ́n á rí owó, wọ́n á rí pépà lẹ̀ báyìí, wọ́n á pè lówó ní nǹkan tí Wùmí máa fojú irin tó máa fi wọ́n rọ lágbẹ̀dẹ bọ̀ tí wọ́n yẹ àbọ̀ wá bá ni. Hello?
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ bá fọwọ́ tó ń bọ́ mọ wí àti fìtòsí fàmọ́ra ni.
Àfòsì fà mọ́ra, bẹ́ẹ̀ni.
Lóòótọ́ Kàrímọ́ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe, ó ti bà nǹkan jẹ́ torí ká má parọ́ tọ́ra wa jẹ. Ibi tọ́rọ̀ justice for Mohbad bàjẹ́ dé yìí, Kàrímọ́ ni genesis tó wà nídìí ìbàjẹ́ ọ̀rọ̀ ẹ̀ up to date. Ṣùgbọ́n tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹlẹ́bi, kò yẹ kó tún pẹ́
Kò yẹ kó pẹ́ lórí
Lórí ìkúnlẹ̀.
lórí ìkúnlẹ̀ mọ́.
ìkúnlẹ̀ bẹ́ẹ̀ ni.
Bó ṣe sọ pé òun ṣe tán láti embrace justice, fine. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ká embrace ẹ̀, ẹ ká fàmọ́ra. Mo ti fún Alhaji Quadri ní voice note kan bí i two a week back sẹ́yìn pé Kàrímọ́ join platform Ìyẹ́kúdí. Ìyẹ́kúdí mu bí àbúrò. Mo ti gbọ́ platform ẹ̀ẹ̀mejì mẹ́ta tí Kàrímọ́ ti wà ní live tọ́jọ́ ń sọ̀rọ̀.
Ok.
Ìyẹ́kúdí ó advice ẹ̀, ó in fact ó inú ẹ̀ ń dùn, ọjọ́ ń ṣẹ̀fẹ̀ gbogbo àwọn platform náà, ọjọ́ ń sọ̀rọ̀, wọ́n ọjọ́ ń ṣe ẹ̀, ọjọ́ ń rọ̀ mind papọ̀. Wọ́n dẹ̀ advice ẹ̀ bó ṣe lè live normal life, bó ṣe lè gbájúmọ́ ọmọ àtọkọ ẹ̀. So wọ́n dẹ̀ appreciate wọn. Same thing náà ó ti wọ life ẹ̀gbọ́n láti ṣe olórí ẹbí, àwọn ẹ̀ náà embrace ẹ̀. Ó ti sọ pé òun fẹ́ dá sí GoFundMe táwọn yẹn ṣe fún bàbá Mohbad. Wọ́n ní àwọn ò tí ì dídí ẹ̀pẹ̀ for now, pé àwọn ṣì expect àwọn kọ̀ọ̀kan látọ̀dọ̀ ẹ̀kọ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó ṣe tán láti darapọ̀ mọ́ justice for Mohbad.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá yàtọ̀ sí tọ́lù o. Tọ́lù tọ́lù. Kò ṣe bóyá yàtọ̀ sí tọ́lù o. Nínú ètò. Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò.
Hello ma.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Yèyé Ọ̀kẹ́, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ Yèyé Ọ̀kẹ́ tí traffic wà bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ mà sórí ètò, Yèyé Ọ̀kẹ́ gbogbo Great Britain.
Àwa nìyẹn. Ẹ ṣe, ẹ̀kọ́ ètò, ẹ̀kọ́ àtàárọ̀, ẹ̀kọ́ àtúntò. Ájí máa jẹ, ájí gbangba, ájí Canadian, ájí dollars, no naira o, ájí pounds.
Amen.
Ẹ ṣe gan, God bless you. Mo kí Aláàjì náà.
Ìwúlẹ̀ ń kí.
Mo ṣe Ọlọ́run máa ṣàgbára dọ̀tún. Mo kí Àdùkẹ́.
Yes, ma'am.
Ẹ̀yin fún jọ̀wọ́ ìbàdí àrùn.
Yes, ma'am.
Mo kí gbogbo ilé. Mo dẹ̀ kí Túndé Babsala.
Yes, ma'am.
Àwọn etí àwọn náà. Mo dẹ̀ kí àwọn grandmother, grandpa, gbogbo wọn pátá àtàwọn tó ti dá sí. Ṣe rí ẹ̀ kan tí mi fẹ́ sọ, ẹ báwọn Yorùbá ṣe máa ń sọ, I may be wrong, but opinion tèmi ni o. Ṣe mọ̀ pé everybody ní opinion tiẹ̀. Àwọn àgbàlagbà ló máa ń sọ pé oògùn orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́.
Thank you, my dear. Ṣe mọ̀ pé a dẹ̀ yàtọ̀ síra wa, bàdẹ̀ ṣe máa ń digest nǹkan yàtọ̀ síra wa. Táíwò àti Kẹ́hìndé wọn ò kí ronú bákan náà, ṣe understand? Ṣe rí Kàrímù, èmi ti sọ lánàá, èmi dẹ̀ máa tẹnu mọ́, tó bá tó àsìkò, Kàrímù máa jáde. Ẹ má ti jẹ́ ká jọ́ọ̀jì, ṣe understand?
Bẹ́ẹ̀ ma.
Ìgbà tá à ń pariwo Kàrímọ́ Kàrímọ́, ẹ jọ, ẹni tó lé ọ̀rọ̀ gangan tí nǹkan ṣe ẹ partner gangan ní ojú ẹ̀ tí ò wá sọ̀rọ̀ nǹkan, ẹni tó ní ọ̀rọ̀ gangan tó sọ pé òun mọ àwọn tó pa partner òun pọ̀tọ́, òun ò ní sọ. Ok, ṣé ká lọ mú ọ̀bẹ ká gé orí ẹ̀ dànù ni? Mo ń bèrè ni o. Àbí àwọn lọ́ọ̀yà tó wà ńbẹ̀ tí wọn ò tí ì pè lọ́ọ̀yà títí dìsí? Ṣèbí lọ́ọ̀yà ló lọ ṣe gbogbo document, ṣèbí driver wà ńbẹ̀, ṣèbí bodyguard wà ńbẹ̀, gbogbo wọn wà ńbẹ̀. Ẹni tó tún jẹ́ Abọ́sẹ̀dé, òun náà tún mọ nǹkan tó ṣe ọmọ ẹ̀ tí ò sọ̀rọ̀ ńkọ́? Ẹni tí ó ti tí ọmọ yẹn ti inú ẹ̀ bọ́ síta nìyẹn o. Ká má ti wá sọ àbúrò ẹ̀ gangan tó jẹ́ àdúrà tí gbogbo wọn dá tó di olóńdù lọ́sàn-án gangan tó ń sọ̀rọ̀ bọ̀. Kọ́kọ́ tèmi mọ̀ ni pé anybody tó bá gba owó ìmọ́lẹ̀ tó sì pé bóyá àwọn máa fi ṣe nǹkan rí, wọn ò lè fi ṣe nǹkan rí o.
Bẹ́ẹ̀ni, àmín.
Owó ẹ̀jẹ̀ náà gbà.
Àmín.
Ẹ̀jẹ̀ dẹ̀ máa ké lulẹ̀ wọn láti àárọ̀ títí di alẹ́ yìí.
Àmín. Àmín.
Bọ́n fi tọ́ ọmọ, ìrè ló máa wo.
Àmín.
Bọ́n fi kọ́lé, ilé yẹn máa wó pa wọ́n ni.
Àmín.
Bọ́n fi ra mọ́tò, mọ́tò yẹn máa jam, gbogbo máa jóná mọ́nu mọ́tò ni. Kì í ṣe pé gbogbo àwọn tó ń gbowó mọ́lẹ̀, ò bá jẹ́ TV show ni o, ò bá jẹ́ Àjàsára ni o, ò bá jẹ́ Ṣòwòrẹ́ ni o, ò bá jẹ́ bàbá kejì, bàbá Ojúyọbọ, kí lorúkọ ẹ̀, lọ́ọ̀yà ní ìran fámi fálókè àbí fáláìnà àbí something, ò bá jẹ́ òun, ṣùgbọ́n òun ọmọ ẹ̀ náà ń kọ owó ń kọrin.
Bàbá Fálànà.
Gbogbo àwọn tó bá gba owó mọ́lẹ̀, bẹ́ẹ̀ ni, tó bá gba owó mọ́lẹ̀, ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ náà gbà, ẹ̀jẹ̀ dẹ̀ ní tán nínú ilé wọn.
Àmín.
Ṣe ibi tẹ́mi dúró sí nìyẹn. Ṣe rí nílùú ìtàn bá ibùn kan tó ń suspect ọmọ pé wà níbẹ̀, wọn ò ní sọ pé kó bọ́ síta kó wá kà. Wọ́n mọ̀ bó ṣe máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ti sọ lórí platform yìí, tí ó bá tásìkò, ìdí á là, ìdí á jáde. Ṣe bá ṣe máa lọ sí court, wọ́n lẹ́ni tí bá ń gbéyàwó bọ̀ kó gárùn.
Gárùn.
Ṣe torí mo ṣe sọ pé ẹ jẹ́ ká máa pray fún Kàrímọ́. Ṣe rí, ẹ jẹ́ ká máa pray. Ṣe rí, Alájì, tẹ bá bá àwọn gọ́ọ̀mẹ̀ntì ṣiṣẹ́, tẹ bá ṣiṣẹ́ ní sensitive place nílùú yìí, gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ kàn máa wẹ̀, ẹ máa máa rẹ́rìn-ín. Èmi ti ní ènìyàn ní Amẹ́ríkà tó pa kúrò nílùú lọ ṣe case tiẹ̀ ní Amẹ́ríkà. Amẹ́ríkà, mi mọ̀ bóyá àwọn tó wà lamẹ́ríkà lè wọ́n tó wà lórí social media nígbà yẹn. Wọ́n pa ọmọ ẹ ọkùnrin, Asian ní màá nìyẹn. Ọmọ ẹ̀dẹ̀ mọ̀ bọ́n ṣe máa ń cherish ọkùnrin bí àwa Yorùbá náà ni, bí àwa Nàìjíríà ni. Ọmọ kan ṣoṣo tó jẹ́ ọkùnrin, wọ́n pa. Ṣé mo rí pé gbà tó ṣe ọjọ́ ẹni tó pa tán, Máa yẹn lóun fẹ́ lọ rí ẹni tó pa ọmọ òun ní prison. Aṣọ orange báyìí tó máa ń wọ̀, wọ́n máa ń wọ̀ sọ́wọ́ ẹlẹ́wọ̀n yẹn ni ẹlẹ́wọ̀n yẹn wọ̀ lọ́jọ́ yẹn. Òyìnbó dẹ̀ ni, òyìnbó Amẹ́ríkà ni. Ó dẹ̀ lọ bá, ó ní kí lórí tó fi pa mí ní ọmọ kan ṣoṣo tí mo jìyà fún. Máa yẹn dẹ̀ bù sí igbe, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún. Ṣé o pé lẹ́yìn ìgbà tó máa sọ̀rọ̀ tán, máa yẹn hug ẹ̀, olóhùn forgive ẹ̀. Ó ní òun kò kí ń ṣe Christian o, ẹ ṣàbọ̀ pé àwọn Asian ò kí ń ṣe Christian. Ó lóun forgive ẹ̀ láti ọkàn òun wá. Ẹ wo ẹni tó pọ̀ ọmọ ẹ, ọmọ kan ṣoṣo ọkùnrin tó ní, ó lọ́mọbìnrin ọ̀pọ̀ tó kan ṣoṣo ọkùnrin tó ní. So we can't judge people and we can't say this is what people would do. Even gan àwọn tó ń ta sọ pé kọ́ wá, kọ́ wá, kọ́ wá, tó bá wá, tó bá ń purọ́ fún wa kọ́, kí la fẹ́ ṣe? Nǹkan tó rí tán láwọn rí, kí la fẹ́ ṣe? So ẹ jẹ́ ká máa gbàdúrà fún Kàrímọ́ kó tó bá tó àsìkò tá a máa lọ sí court gangan, Karimo will come to the court and come and say what she knows. But a bá ti ń tì dànù, tá à ń tì dànù báyìí, ẹ tá a ti ń jọ̀jẹ̀, tá a ti ń palẹ̀ kíkú tó dé, ṣe fìpò máa wá. Bí mi ṣe rò ní I may be wrong o, but bí mi ṣe rò nìyẹn.
Bẹ́ẹ̀ni ma.
So ẹ jẹ́ ká máa pray fún tó bá lọ bá bàbá yìí tó yẹ yín kó kọ́ wá, wẹ́dà ó bọ́ sórí afẹ́fẹ́ o àbí kò bọ́ sórí afẹ́fẹ́, tí ẹ rí tó bá ti lọ sí ẹ̀yìn láti lọ tọrọ àforíjì, tó dẹ̀ wá látọkùn ẹ̀, tó fi báìbù, tó fi búra, tó fi gbọ́ ẹ̀ búra ní in truth, tó dẹ̀ fi kọ́kọ́rọ́ mọ́tò búra ní ìṣojú bàbá ìmọ́lẹ̀, bàbá ìmọ́lẹ̀ máa dáríjì o. Tí wọ́n bá dẹ̀ dáríjì, who are we to judge? Tó bá dẹ̀ ready láti látọkùn ẹ̀, ó dẹ̀ máa surprise wa. So ẹ jọ, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú, ká má finú wénú báwo èèyàn ṣe ń sọ yìí, ká má finú wénú, ká má bàa jẹ́wọ́.
Yes, ma'am.
But at the same time, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. God knows how to touch Karimo's heart. God knows how to do it. Tí Karimo máa wá tó máa sọ òtítọ́, òtítọ́, nothing but the truth. So ẹ jọ, àṣebó náà gbọmọ dání tí bá ti sọ fún èmi, sọ fún lánàá gẹ́gẹ́ bí abiyamọ, mo ló lọ́mọkùnrin, lọ́mọbìnrin. Tó bá dẹ̀ wá lọ sẹ́yìn tó lọ ṣe otherwise, karma will judge. Ṣùgbọ́n lọ́mọbìnrin ó lọ́mọkùnrin, nǹkan tó dẹ̀ ṣe fún wọn ní àṣẹ àṣẹlẹ̀ sówò náà. Simple as that. Ojú wa ló pẹ́ sí. Ẹ wá wá àwọn ọmọ politician wa níbà tó fi pé wọ́n ti jẹ lọ ní 30, 40 years ago. Ẹ wá wò wọ́n ti di tó bá dé prison báyìí, because a máa lọ sí prison lọ pray fún wọn. Wọ́n wà ní prison tó ti useless pẹ̀lú gbogbo wa tó ń jí tó fi wá kàwé. Lot of them wọ́n but táwọn wà ń bẹ̀ láti rí, but èpè tí àwọn parents wa táwa náà ti ṣe ó ń jà lórí wọn, but we don't know.
Bẹ́ẹ̀ni.
So Karimo lè do otherwise. Tó bá dẹ̀ ṣe otherwise, ó fi ẹ̀mí àwọn ọmọ ìta sky ni àtẹ̀mí ọkọ ẹ̀ àti ẹ̀mí family ẹ̀. So ẹ jọ, ẹ jẹ́ ká fi sílẹ̀, ká dẹ̀ máa pray. When the time is right, Karimo will do what is needful.
Ẹ ṣé ma, ẹ ṣé ma, grandma, ẹ ṣé ma, yes ma.
Ẹ ṣé ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Ojú òpó tí wàá ṣíṣílẹ̀ báyìí o, ẹ̀yin tí a fẹ́ pè wọlé kó tó di pé àwọn máa kásẹ̀ tó lẹ̀. Ojú òpó tí wàá ṣíṣílẹ̀ ìgbà tí èyí kì í sọ̀rọ̀ lọ́wọ́, àrètí ìpè ń wọlé, àrètí ìpè ń wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Ojú òpó sì wà ní ṣíṣí.
Bọ́ọ̀bì àǹtà látọkùn ètò. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún òye.
Salamu alaikum bẹ́ẹ̀ yẹn o, peace be unto the house o.
Ẹ ṣeun ma.
Grandma wa lamẹ́ríkà, májì ó bàjẹ́ àti
Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o.
Àwa nìyẹn ma, grandma.
Àwa nìyẹn o, àwa nìyẹn o, má jẹ́ ó bàjẹ́ o, àti agbọ̀ràn tó o.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ ma.
A kàn ní jókòó síta ká máa kàn sọ nǹkan pé báwo ni Ọlọ́run a máa fún wa láròjinlẹ̀.
Àmín, àmín.
Kìíní.
Yes ma.
Ilé owó, ilé ọrọ̀, elétò èrò.
Yes ma.
Mo kí yín dáadáa o.
Ẹ ṣeun ma.
Ẹ tún bẹ́ẹ̀ wà o, ẹ wà dáadáa láyé yín o.
Àmín, àmín.
Ọlọ́gbọ́n àmọye bọ̀bọ̀, ṣàlàáfíà ló wà o.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ma.
Orí báyé ti ń ṣayé báyìí o.
Bẹ́ẹ̀ ni, ayé ti ń ṣayé báyìí.
Tó bá dẹ̀ ti ń sọ pé ẹni tí gbogbo èèyàn mọ̀ sí àyè bọ̀bọ̀, kó dẹ̀ tó máa sọ pé ẹni tí girama mọ̀ sí ọlọ́gbọ́n àti amòye bọ̀bọ̀, kó máa bá mi fi yẹn kún o.
Àti gbọ́ mà.
Mi ò bá yé lọ o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní jẹ́ abáyé lọ.
Àmín Ọlọ́run.
Bọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ga jù. Olórí láàfin ṣáyàfíà ló wà o.
Yes ma. Adúpẹ́ fọlọ́ ma.
Pẹ̀lẹ́dìá o.
Yes ma.
Ìbàjẹ́ àràn.
Yes ma.
Iyùn tó gbé sọ́rùn ò ní já o. Ohun ẹ̀ ò dẹ̀ ní lọ, ó tún máa dùn sí ní lágbára Ọlọ́run.
Àmín mà. Àmín mà. Àmín.
Ẹ bá mi máa rántí láti máa kí Babs J fún mi o. Ọmọ Jésù gidi, ẹ máa bá mi kí.
Àlàáfíà ló wà mà. Yes ma.
Àdúpẹ́ o.
Yes ma.
Gbogbo àwọn ètò mi kàn ń ráyè dá sí ni, but mo máa ń gbọ́ bó ṣe ń lọ. Ìjẹta, àná, èmi mo tún máa ń gbọ́, but mo wá sọ pé bí n ṣe l'opportunity báyìí, kí n kàn sọ díẹ̀ nípa ọ̀rọ̀ tí Kàrímọ́ tẹ̀ ń sọ ni.
Ó dáa, grandma.
Tó nǹkan tẹ sọ ẹ, ẹnjìníà káàbọ̀ o, adúpẹ́ o.
Àdúpẹ́.
Yes ma.
Tó ti ráyè o.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lẹ́ o, inú mi dùn o, inú mi dẹ̀ dùn sí grandma àfin. Ẹ bá mi kí o, ó lè wà belated. Happy birthday, happy birthday, happy birthday.
Yes ma.
Àti gbogbo àwọn tó kù tó ń ṣe birthday, ẹ bá mi kí wọn.
Yes, ma.
Ìyálóde, mo ti gbọ́ ohun tó sọ o.
Yes, ma.
Ọ̀rọ̀ ẹ ṣókí ni, ó dẹ̀ máa wọ ọbẹ̀ ló ṣókí lọ́bẹ̀ oge ni.
Bẹ́ẹ̀ni.
Mo gbà bẹ́ẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ, ẹ jẹ́ ká mọ nǹkan kan nípa Kàrímọ́. Number one, ẹ jẹ́ kí n sọ fún yín pé kò sí nǹkan tí Kàrímọ́ lè sọ ta lè gbọ́ lẹ́nu ẹ̀ tó bá lóun máa jẹ́wọ́, tó bá ní nǹkan tóun mọ̀ rèé, tó bá ní bákan bákan. Tí Wùnmí bá sì ń jáde pé bẹ́ẹ̀ kọ́, kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe nípa ẹ̀ láti yí padà. Kò sí nǹkan tí bẹ́ẹ̀ kọ́. Tí Wùnmí bá ní òun ò sọ bẹ́ẹ̀ fún, kò sí bó ṣe lè prove ẹ̀. Ẹ jẹ́ ká fìyẹn dání. Èmi ò ní kó má bẹ bàbá ìmọ́lẹ̀. Ó ti mọ̀ pé òun ti ṣẹ̀, káti ẹ̀ ní kò mọ nǹkan kan, káti ẹ̀ ní kò ní information kankan lọ́wọ́ tó kọ́, ó ti mọ̀ pé òun ti ṣẹ̀ láyé àtọ̀run nìyẹn. Kó dá kó wọ́n dáríjì, kó dẹ̀ tọrọ ìforíjì ẹ̀ṣẹ̀ pé báyìí má ẹjọ́ ẹ dáríjì mi o, mi mọ̀ pé wọ́n ń yájú ságbà, mi mọ̀ pé wọ́n ń purọ́ má gbà wọ́n ó lè ṣe gbogbo yẹn without pé ẹ jẹ́ ká fà á mọ́ra. Ẹ ó ní fact tó máa sọ, ó nígbà kan tó máa ṣe, ó nígbà kan tó. Èmi ò believe in that. Opinion tèmi lèmi ń sọ o.
Bẹ́ẹ̀ni, grandma.
Opinion tèmi ni.
Bẹ́ẹ̀ni ma.
Number two, ẹ gbà wípé ẹ̀jẹ̀ ọmọ ìyá, kò sí bọ́n ṣe lè bá ara wọn jà tó, wọn ò bá fọ́ra wọn lórí, wọn ò bá la àdámọ́ra wọn. Ó nípọn, ó dẹ̀ strong. Number three, ẹ jẹ́ ká rántí wípé Kàrímọ́ àti ẹni tá à ń sọ, àwọn èèyàn ní wùn wọ́n ni wọ́n máa ń pè wọ́n, tẹ̀ ń pè wùn mí, wọ́n ní wùn wọ́n, ó wùn àwọn tó fẹ́ wùn ni, kò ń ṣe èmi ló fẹ́ wùn. Wọ́n ń sọ wípé àwọn èèyàn wọ́n ní ẹbí, kò sí bẹ́bí wọ́n ti ṣe lè dàrú tó. Ẹ má sọ bẹ́ẹ̀, ó lè di lọ́la kí ẹbí ní influence lórí àwọn méjèèjì. Ẹbí kó ní influence lórí àwọn, kò ń ṣe gbogbo àwa tá wà lórí peace for justice for ìmọ́lẹ̀ ní gbogbo àwọn ẹbí wọn. Àwọn kan máa wà tó jẹ́ pé wọ́n máa ní bá wọ́n máa ní èké ẹsẹ̀. So kò sí nǹkan tó lè sọ pé Yèyékúdí fàmọ́ra lẹ́nu, Bukky Jesse fàmọ́ra lọ́la, kìíní kan fàmọ́ra lọ́la. Tí ẹbí bá raise up pé àwọn ọmọ yìí ò gbọdọ̀ yára wọn sẹ́, wọ́n mọ bọ́n ṣe lè ṣe nǹkan wọn. The only fact tí mi máa sọ ni pé ẹ pa gbogbo oríṣiríṣi ẹ kó bá mọ̀, kó lọ jẹ́wọ́, kó lọ bá lọ́ọ̀yà, kó lọ sọ fún lọ́ọ̀yà. Ẹ má sọ gbogbo yẹn ká ẹ mọ̀ ní ká má sọ tòró opinion tèmi ni mo sọ. Mo sọ̀rọ̀ láti sọ yẹn, but ẹ jẹ́ ká mọ̀ kinní kan gẹ́gẹ́ bí agbọ̀rọ̀dùn, gẹ́gẹ́ bí ẹni tó ń ro àròjinlẹ̀ ni mo ṣe ń sọ̀rọ̀ o, wípé turn tide lè turn lọ́la.
Yes, ma.
Tide lè turn, power of influence of family lè turn lọ́la, táwọn kan máa dìde pé Kàrímọ́ sórí ẹ pé ṣá, ṣó mọ ohun tó ń sọ ṣá, ṣó mọ ohun tó ń ṣe ṣá. Àwọn tó jẹ́ pé àwọn ẹbí bàbá Kàrímọ́ gan tí Kàrímọ́ ní ó ti lọ bàjẹ́, ó ti lọ ṣe gbogbo ẹ̀ fún àwọn yẹn gan lè ní àròjinlẹ̀, wọ́n lè tán, wọ́n lè ní Kàrímọ́ má ṣe bẹ́ẹ̀. Kò síbi téèyàn ti ń jà tí ò tún rẹ́, kò dẹ̀ síbi téèyàn ti ń rẹ́ tí ò tún ń jà.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi Kàrímọ́ sápá kan. Àwọn lawyers àti gbogbo nǹkan tó yẹ kán máa ṣe lọ ní ká máa fojú sí.
Ní ká dẹ̀ follow. Inú mi dẹ̀ dùn fún statement kan táwọn kan ń sọ, màá sórí parí ẹ̀ ń sìn kí n má lo time tán, wípé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé bàbá, nǹkan tó wà lẹ̀ tó pín, ẹni sùúrù tó pín fún àwọn wo? Ṣé mọ́lẹ̀ ṣiṣẹ́ fún gbogbo ilé ayé ni tó wá nítọ̀ tó wà lẹ̀ tó pín? Kí ni statement yẹn ṣe wá? That's something else tó yẹ ká face, ká dẹ̀ face fact. Nǹkan tó kù àti ìyá ọmọ tó sá lọ tí ò lè defend ọmọ tó sá lọ pátápátá, ẹ kàn ń pè ní ìyá dàda ni ó sá lọ, ó ti mọ̀ pé nǹkan tọ́mọ ń ṣe ò dá. So ibi tí mo fẹ́ handle, tí mo fẹ́ anchor ọ̀rọ̀ mi lé nìyẹn. Ẹ má gbé Kàrímọ́ lẹ́nu. It's not a matter for us láti máa drag, láti máa waste time wa lórí ọ̀rọ̀ Kàrímọ́. Kó lọ bẹ bàbá, kó dọ̀bálẹ̀, kó ṣe gbogbo ẹ̀. Ibi tọ́rọ̀ bá ti máa jáde, á jáde. À nídìí Kàrímọ́ kọ̀rọ̀ tó jáde. À nídìí Kàrímọ́. Ṣé jẹ́ Bukky Jesse, ṣé kò ti ṣe gbogbo analysis ni? Ṣé Tẹ́ni ọmọ ológo ti ṣe gbogbo analysis ni? Kí ni ọlọ́pàá tó ń wá? Ṣé ẹni tó nǹkan ṣẹ̀ fún wọn mọ́ wọn tí nǹkan ṣẹ̀, ṣé kò ti ṣe analysis pé wọn nǹkan tó ṣẹlẹ̀ ni? À ní ìdí Kàrímọ́ tá a máa gbé wàhálà ẹ̀dá ní, tá a máa sọ̀rọ̀ lọ báyìí títí títí lórí Kàrímọ́. Ẹ push ẹ̀sẹ̀gbẹ́ kan. It is my own opinion. As agbọ̀rọ̀ dúró mi ò má jẹ́ ó bàjẹ́. Ilé elétò wa, ilé rédíò wa ò ní bàjẹ́ láéláé.
Àmín, grandma.
Àdè máa ro ọ̀rọ̀ yẹn ní àròjinlẹ̀ ká tó máa mọ nǹkan tá a máa sọ lé lórí.
Àmín.
Ẹ kú iṣẹ́, máa bá ṣẹ́ Ìbádé kò lọ.
Ẹ ṣé o ma, ẹ káàbọ̀ ma. Yes ma, ẹ ṣé o ma.
Okay.
Yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Bàbá ṣe ń dágbére báyìí, ìpè tó bá wọlé, a máa fẹ́ nìkan láàyè tí láti bá wa sọ̀rọ̀ kó tó di pé àwọn dágbére ètò ẹ̀kú tó bá máa dágbére àti àrífẹ́ bó tẹ̀ ṣe káàmì méjì ẹ̀kú tẹ̀ gbá àti àwọn dágbére. Ẹja dúpẹ́ lọ́wọ́ àwọn tí torí mi ti ń dúpẹ́ láti ẹ̀yìn náà lápọ̀dọ̀ tí ẹja dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti tawọ́ sí wa.
Ẹ ṣé, àdúpẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Ìyálọ́jà.
Ìyálọ́jà QH Radio, ẹ padà dúpẹ́ mọ̀ ń bọ̀.
Ẹ káàsán sà, ẹ kú ètò ayé bọ̀bọ̀ mú kí aláàjì.
Yes ma.
Ẹ káàsán sà o.
Káàbọ̀.
Àdùfẹ́ Akéwì.
Yes ma, ẹ káàbọ̀.
Mo kí yín náà, ẹ kú ohun Olúwa ṣàgbára dọ̀tun. Ẹ aláàjì, ní ṣókí tèmi náà fẹ́ sẹ́mu, gbogbo èèyàn náà ti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí grandma ló tiẹ̀ sọ̀rọ̀ tó ń sí pé ọ̀rọ̀ Kàrímọ́ kò nídìí pé à ń gbà bí ẹni gbàgbé ṣàn kúrò sọ́là nù ṣó ti yé yín pé tí ó bá yẹ pé Kàrímọ́ fẹ́ ṣe nǹkan kan ni, Ọlọ́run ló máa fọwọ́ tọ́. The way Ọlọ́run máa gbé gbà gan, ó máa yà wá lẹ́nu. Ẹ kó lọ sọ́dọ̀ lọ́yà, kó lọ sọ́dọ̀ gbá, kó lọ sọ́dọ̀ fúnra rẹ̀ ló máa bọ́ síta tó dẹ̀ máa damn consequence anything ìyẹn tó bá jẹ́ pé ó fẹ́ sọ pé tèmi ò rò pé ó ready, ó tún wá àyè láti tún wọlé sí àárín justice for Mohbad ni. So ẹ̀rí ọkàn ló ń ṣe Kàrímọ́ o. Ẹ̀rí ọkàn ò jẹ́ kó sinmi, ayé ẹ̀ ò ní sinmi. Gbogbo orí social media yẹn fake ni, ó kàn put up smiling face ni. Ẹ̀rí ọkàn ò jẹ́ kó gbádùn rárá rárá rárá. So lẹ́yìn program yìí gan, mi rò pé ó nídìí kátúnà tẹ̀ tó sọ̀rọ̀ tiẹ̀ mọ́. So ẹ̀rí ọkàn ń dààmú ẹ̀. Tó bá ní nǹkan kan tó fẹ́ sọ, ó mọ̀, ó gbọ́n ju gbogbo yẹn lọ. Dẹ́ ìlú tó nófin ló wà, ó yẹ kó wọ́n mọ ohun tó yẹ kóun ṣe pé yes, tó bá yẹ pé òun ní nǹkan kan tó dẹ̀ lè help wa, so kó go through the appropriate channel, kó dẹ̀ ṣe ohun tó fẹ́ ṣe. Ó ti tán. Ohun tí èmi kàn ní láti sọ nìyẹn. Ṣùgbọ́n pé ẹ̀rí ọkàn ń dààmú ẹ̀, ẹ̀rí ọkàn ń dààmú Kàrímọ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ kú ètò sà.
Ètò ni ẹ máa Ó dàbọ̀, Mẹ́ka o.
Ó dàbọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ó yá, ó yá, ẹja.
Ẹ ṣé, àdúpẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ó yọ ṣeun ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́.
Fún wa lówó náà kẹ́tọ́ wọn dúpẹ́ pé ní ẹ ṣe ọlọ́bẹ̀
Wọ́n kí wọn papọ̀, mo fẹ́ kí wọn ní. Ẹ ṣeun, adúpẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́sí máa bọ̀ láti àtàárọ̀. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ QH Radio Broadcasting House eléyìí tá a fi kalẹ̀ sí Accra, Ghana, ẹ ṣé àdúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ wá nífẹ̀ẹ́ Olódùmarè látara wa, ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá tawọ́ sí wa lónìí, àti ẹ̀mọ́ bá ṣe dúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ bákan náà la ṣe dúpẹ́. Ẹ ṣé àdúpẹ́ o. Iná ní tọ́wọ́ yín o.
Wọn àti ìtawọ́ tán, wọn àti ìtawọ́ tán o.
Bẹ́ẹ̀ ni Ètò kejì wọ́n sì máa tẹ̀síwájú. Ẹ ṣe àdúpẹ́, iná òní tán wọ yín o. Ẹ ní wọ́wọ́ tì, ẹ ní rágó, bẹ́ẹ̀ lẹ̀ ní ráhùn o. Ẹ wà nínáwó òdì lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lágbára ọba mi òkè. Ẹ̀yin náà wà nídẹ̀rọ̀ àrùká o. Ohun tẹ́ ẹ ṣiṣẹ́ fún, tẹ́ ẹ fògùn yín ṣiṣẹ́ fún, ẹ ní fàìsàn ló láṣọba mi òkè. Ẹ ṣe àdúpẹ́.
Látàpá bíi káwa náà máa dágbére pé ẹ á lọ fún ti ètò alákọ̀ọ́kọ́. Bí olórin kan ṣe máa ń kọrin pé ẹ àìfẹ́lẹ́ olólùlù sólà ló gba kínní, Aláàjì Kọ́dí ló bẹ̀rẹ̀ ètò, àwa wá gbà mọ́ ọ lọ́wọ́ àháíjáàkì o, torí ẹ̀yin fáǹsì wa, àwa gbà lọ́wọ́ wọn ni. Ibi làwọn dágbére pé à ń lò lágbára ọlọ́ọ̀bà òkè, àwa àti àtúnjọ pàdé ní abala kejì ti current affairs, apá kejì kó tó wà láti jọ máa pàdé. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbẹ̀rẹ̀ sókè mọ̀ sí ayé bọ̀bọ̀. 40 45 minutes orin yóò mọ̀ lọ ní ọlọ́kan òjọ̀kan. Eré o, eré kàbìtì, ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.